Ṣé ti rí pé wọ́n fi nǹkan kan lẹ́nu?
Ẹ̀yìn ilẹ̀ kọ́gbọ́ o, ọ̀gẹ́rẹ́ àwọn tó yẹrí. Ògún bọ́ bọ́lákayé.
Ṣé ti rí nǹkan tó tó lẹ̀? Nǹkan tí Yorùbá nígbàgbọ́ nú ẹ̀rí o, ní Yorùbá ògidì ní o, láwọn ọmọ Yorùbá ògidì, àwọn nǹkan tó nígbàgbọ́ nú ẹ̀rí. Bá a dẹ̀ ṣe gbọ́, gbogbo àwọn nǹkan tó wà níbí ò lẹ́rọ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ngbà yẹn, àwọn nǹkan tó tó lẹ̀ ò lẹ́rọ̀, wọn ò ní ẹ̀rọ. Bá a ṣe gbọ́ngbà yẹn, láwọn tó lọ, wọn ni wọ́n tó lẹ̀ pé kò lẹ́rọ̀.
Ìfá ọkọ̀ ọgbọ́n olóko aṣọ àdáyọ̀. Ṣẹ̀gó kọgbọ́ apá alákò. Òrìṣà tí mo lóògùn lẹ́rù. Ọya kò gbọ́ o rírì. Eégún kò gbọ́ àbálá òkè. Orò kò gbọ́ ọmọ àgbàdùgbè. Ọ̀sán ìkò gbọ́ àbìlámọ̀gún ṣẹlẹ́jọbí ẹ̀múra sí ìbúrẹ́lẹ́sìn. Àwọn kan di pàpà. Wọ́n dẹrù tí èyí tèmi rù mí. Ẹ̀yin gbogbo ẹ̀yin nǹkan tó kó tó kó jọ sílẹ̀ yìí, ẹ̀yin nìkan láwo. Àtàwọn tó kúrọ́ mọ́ mi àtẹ̀mí ọ̀gbẹ̀rì ni wá. Abẹ́kẹ́ fojú àṣebí rẹ̀ lára àwọn méjèèjì. Wọ́n sọ ọ́ lákọ̀ọ́kọ́, wọ́n ní amúlọ̀bà ní mí. Tí n bá bá wọn ṣe rí nínú ọ̀tọ̀ pamọ́ mi yìí tí wọ́n ní mo láwọn tí mo kójọ táàfin dàlúrú yìí, kó tó tójọ́ 7 lónìí, ògùn kò mú mi. Ṣé ò bá rí bẹ́ẹ̀, ògùn kò bẹ̀rẹ̀ sí mú wọn kọ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní kidnapper ní mí, Awíkonko ní kidnapper ní mí.
Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́ orúkọ Awíkonko, Awíkótókótó? Ṣe ń gbọ́ Awíkonko? Àwa mọ̀ pé èpè ló ń jà ẹsẹ̀. Wàá jókòó, wa máa sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́nu. Ìwọ wo, ìwọ wo, ẹnu ẹ̀ ń dà ṣẹ́nu ẹ̀ pẹ́tẹpẹ́tẹ yìí, ṣẹ́nu ẹ̀ pẹ́tẹpẹ́tẹ yìí tó fi ń ba tàwọn ọmọ Yorùbá jẹ́? Èpè ló ń jà ẹ́. Ẹ̀ oní mo ṣe sọ pé tí n bá tó bá ń sọ̀rọ̀, tí n bá kọ̀ wù ẹ́, á ń sọ̀rọ̀ sí Yorùbá Nation, bá kọ̀ wù ẹ́, kọ̀ fọwọ́ lẹ́rán pé ẹni tí ò bá mọ̀ ẹ́, tí ò bá mọ̀ ọkọ tó ń ṣe ẹ́ ló lè máa gbé ọ̀rọ̀ ẹbí ẹni gbàgbà ọtí, àbí tó lè sọ̀rọ̀ tó lè sọ pé ah, ọ̀rọ̀ l'Awíkonko sọ yìí o, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Àwọn tó kàn ń jó data wọn níná, àwọn tó kàn ń sun wifi wọn, tí wọ́n kàn ń wù ẹ́ dànù ṣá. Ìwọ tó yẹ pé tó bá ní start, ò ní finishing, tó yẹ pé finishing yẹn gan ìbẹ̀gbọ́jọ àdánù tó máa fi lé ẹ kiri. Ìwọ àwọn àjòkó àti pé òun sọ̀rọ̀ Yorùbá Nation, ó ní passport Yorùbá Nation, ó ní ọ́fíìsì wọn dà. Ìwọ lẹ́nu ẹ, lẹ́nu ẹ, ajálá jẹun rẹ, ajá ajálá jẹun rẹ, ẹ̀rùn rẹ pẹ́tẹpẹ́tẹ. Ṣé ti rí ẹ̀ríbi tó wọ́, tó wọ́, tó wọ́ brọ́dà wa jámbélé? Ẹ̀ríbi tó wọ́dé, ẹ̀ríbi tó wọ́ brọ́dà wa jámbélé, ẹ̀ríbi tó wọ́dé. Ṣẹ́yìn náà ti ń gbẹ́ èpè látàárọ̀, ẹ̀ tí gbọ́n kankan. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
Ṣé ò bá rí bẹ́ẹ̀, ògùn kò bẹ̀rẹ̀ sí mú wọn kọ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní kidnapper ní mí, Awíkonko ní kidnapper ní mí, Awíkonko ní kidnapper ní mí. Àwọn tí wọ́n ń jiyàn gbé gbowó. Tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́, kó tó tọ́ méjì lónìí, ògùn kò fẹ́ yàn mí lẹ́bẹ̀ẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, ògùn lákàyè ọ̀sìnmọ́lẹ̀ wọ́n á fẹ̀jà Awíkonko ilẹ̀ bẹ́ẹ̀. Àti àwọn tí wọ́n jọ di pàpá, àwọn tí wọ́n jọ di pàpá ọ̀rọ̀, àwọn kan dìde lórí ọ̀rọ̀ òṣèlú. Wọ́n ní ìlú ṣe lè pé èmi ní ìtúsí alága, àwọn náà fẹ́ ṣe. Àwọn kan kóra wọn jọ, wọ́n ní àwọn fẹ́ máa forúkọ lẹ̀ gbowó. Lásán fún wọn pé ẹ má fi orúkọ lẹ̀ gbowó nínú àkáǹtì mi, ẹ máa lo àkáǹtì tí mi ń lò tẹ́lẹ̀. Ìyẹn la fi ṣẹ̀ wọ́n. Akọ̀wé àgbẹ̀ Adé Àgbò Táíwò, ó ní àtìgbà tí gbòòwò tí wá báyìí, gbogbo sájà ń bẹ tó ń ṣe kó wọ́n sọ pé ẹnìkan ṣá ẹnìkan, àgbẹ̀ jẹ ẹnìkan jẹ kó kí ni kò ṣe, ìyẹn ò sí mọ́. Ó jẹ́ ìkara fún tiẹ̀. Wọ́n wá lọ́ọ́ di papọ̀ àti dìran ọmọ Ọládòkun. Wọ́n lọ́ọ́ di ẹrù tí èyí sì mi rù mí. Kò sẹ́ni tó gbà mí o. Kì í kú bí ajá tí kú tòun tó gbóró, kì í kú bí àgbò tí kú tòun ti ọ̀rọ̀ lọ́rùn. Ìpakúpa báyìí ni ọkọ̀ máa pa ọkọ̀ lójú ọ̀nà. Tí ò bá rí bẹ́ẹ̀, láti òní lọ, gbogbo àwọn tó dúró tó láwọn bàmí ló kọjá yìí, kí wọ́n kú bí ajá tí kú, kí wọ́n kú bí àgbò tí kú tòun ti ọ̀rọ̀ lọ́rùn. Ìpakúpa báyìí lọkọ̀ pọ̀kọ̀ lójú ọ̀nà. Gbogbo eléyìí tó kù lọ́kàn wọn, wọ́n fẹ́ máa lọ wípé ibi tí bá ti búra, àwọn máa lọ bẹ ìṣòro ẹ̀tì mí. Tí wọ́n bá láwọn bẹ ìṣòro ẹ̀tì mí, bí adìẹ bá gẹ̀rẹ́ àbáyọ pàwùdà, bí eégún bá tẹ̀lé bá yọ pàwùdà, bí akẹrẹ̀gbẹ́ bá tẹ̀lé omi olùlọ́gbọ̀n fún ẹ̀. Asẹ́ mọ́mi ó pọ̀, ìgèrè mọ́mi ó jò ó, èsúrúgbó èkú lọ́dà.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ń dá dúró báyìí lórí Awíkonko. Dóònà gbogbo àsìkò tí brọ́dà wa yìí fi gbé ṣépè, òun náà rí lára, ṣùgbọ́n ó sàtọ̀ àwọn àgbà kan lọ, àwọn àgbà kan, àgbà kan táwọn náà wò pé wẹ́ a ò fẹ́ kú rẹ bí kò ṣe pé kò yè, ṣùgbọ́n ìwọ náà má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Olóyà lọ́tọ̀rọ̀ dáríjì, lọ́tọ̀rọ̀ dáríjì ní kíákíá báyìí. Àwọn nǹkan tó lè ṣe lélẹ̀ tó lè fi ru gbogbo nǹkan tó tí èpè tí wọ́n ṣẹ̀ yìí, àwọn nǹkan tó lè ṣe rè tó lè fi tètè rúlà. Lọ apologize sísìn, kó pa ohun ẹ̀ dà.
Kó pawódà, kó táwo ṣe. Irọ́ tó pa, jẹ́ kó mọ̀ pé irọ́ ló pa mọ́. Jẹ́ kó mọ̀, jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ pé irọ́ ló pa mọ́ jámbélé. Ẹ̀yin èèyàn mi, mi ìráyè láti máa sọ pé mò ń gbé fídíò yẹn náà tó wà tá a tún play ẹ̀, ẹ ti rí. Ṣé ní gbogbo àwọn àfihàn tí mò ń ṣe yìí, mò ń ṣe torí àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ Yorùbá Nation, tí wọ́n rí fídíò tó ṣe nípa bó ṣe bully wa, bully passport wa, ṣoríṣiríṣi nǹkan, táwọn èèyàn wá ń padà ń pè mí pé bàbá àròlé, ẹ gbọ́ program Awíkonko yìí ni. Àwọn ni mo torí ẹ̀ ṣe fídíò yìí, sódà tó bá di ọ̀la, táwọn bá wá rí, tó bá tún rí tó tún ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn á ti lè yé wọn pé ọ̀nà àti jẹ́ ní program wo ni mo tún máa jù ú lẹ̀ táwọn èèyàn tún máa sáré sí mi, tí wọ́n tún sáré máa wò mí. Ẹ̀ ń tó ń ṣe Awíkonko nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ohun tí ọba mi Èdùmàrè jogún fún ẹ kò lè lò tán títí tá fi dàgbà dògbò nílé ayé tá fi lọ, ní tí Olódùmarè gbélé lọ́wọ́ ní àwọn ètò tí Ọlọ́run ọba tó ṣe fún arákùnrin yìí. Ah, Awíkonko ó mà ní ẹ̀bùn o. Ẹ̀bùn tó Olódùmarè fún Awíkonko ò lè lò, ó tún máa fi léwọ́, ó máa fi sílẹ̀ fọmọ ni pé ọmọ mi jọ̀ọ́, má dé kíní yìí ó parun tó bá mi gbé.
Ẹ kalẹ́. Mo kí gbogbo wa pátápátá, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. Mo kí wa nílẹ̀ Yorùbá, mo kí wa ní diaspora. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Èròǹgbà wa ní rere láti ní orílẹ̀-èdè tiwa tí a dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀ pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, lágbára títóbi tẹlẹ́dùà, á wáyé láìpẹ́ láì jìnnà, ní wọ́rọ́wọ́, láì ní sí wàhálà, láì ní sí fìtínà. Mo kí gbogbo àwọn bàbá mi lọ́balọ́ba káàkiri ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo àwọn mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo kí gbogbo àwọn bàbá wa, màmá wa nínú Yorùbá Nation. Ọlọ́run Ọba kò ní dójú tì wá. Ilẹ̀ Yorùbá á ní sinmi, ilẹ̀ Yorùbá, àlàáfíà tó péye ó máa wọlé Yorùbá. Èròǹgbà wa láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Ọlọ́run bá bá gbà níyà wa, kò ní jẹ́ kó pẹ́, kò ní jẹ́ kó jìnnà. Mo kí gbogbo wa. Ètò talẹ́ yìí, ètò méjì ni mo mú wá fún wa lálẹ́ yìí. Ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀, ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀, méjèèjì ló dẹ̀ ló tóbi, méjèèjì ló tóbi. Ọlọ́run bá kò ní da ilẹ̀ Yorùbá rú. Gbogbo àwọn tọ́lọ́run fi ṣe aṣíwájú fún wa nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tó jẹ́ aṣíwájú fún wa lórí ilẹ̀ Yorùbá yìí, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run má da ọpọlọ wọn rú, má jẹ́ kí ètò kó dàrú mọ́ wọn lọ́wọ́. Àwọn bàbá wa orí adé, àwọn bàbá wọn lẹ̀kẹ̀, má jẹ́ kí ogun kó wọlé Yorùbá. Ọ̀rọ̀ àkọ́kọ́ nípa àwọn bàbá wa lọ́balọ́ba, kásá wípé gbogbo àwọn ọba pátápátá lórílẹ̀‐èdè yìí, tá bá sọ pé gbogbo àwọn ọba pátápátá, gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá, wọ́n bẹ̀rẹ̀ lórí bàbá wa Onírìṣà, Aláàfin tìlú Ọ̀yọ́, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá Orílẹ̀ Gbọ́n, tó fi káà, tó fi dé Ìjẹ̀bú Òde, tó fi dé Èkìtì, tó fi dé Oǹdó, gbogbo àwọn ọba pátápátá nílẹ̀ Yorùbá. Then gbogbo àwọn ọba, àwọn Igbe pátápátá nílẹ̀ Ìgbò, then gbogbo àwọn emir pátápátá nílẹ̀ Haúsá. Ìní ọ̀rọ̀ tí alákọ̀ọ́kọ́ yìí bá wí. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, wọ́n ní Sultan of Sokoto, ó ní àwọn kan ló dàbí ẹni pé wọ́n fẹ́ fi ọgbọ́n bí àríkèrèkè láti fi jẹ olórí gbogbo ọba pátápátá lórílẹ̀‐èdè yìí. Kọ́dẹ̀ má jẹ́ ká tara wa, wọ́n ní láti àwọn ìjọba tó ti lọ lẹ́yìn ló dàbí ẹni pé kìnìyẹn ti ń wáyé, tó fẹ́ dàbí ẹni wípé wọ́n retí Sultan of Sokoto. Ẹ má jẹ́ ká fà àgùnjìnà, gbogbo àwọn ọba ilẹ̀ Sokoto pátápátá, wọ́n gbé wọn sókè. Gbogbo àwọn ọba ilẹ̀ Sokoto pátápátá, gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá, gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá pátápátá, wọ́n gbé wọn sókè ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ, ju gbogbo ọba ilẹ̀ Ìgbò lọ, ju gbogbo ọba ilẹ̀ Middle Belt, kálá pé gbogbo ilẹ̀ yìí pátápátá. Tó tí wọ́n fi ń jẹ́ wípé tí wọ́n bá ní àwọn ń fẹ́ aṣojú àwọn ọba, àwọn tí ń darí ìlú, tí ń darí ìletò lórílẹ̀‐èdè yìí, tó wá jẹ́ wípé nílẹ̀ Haúsá ni wọ́n ti mú, ìyẹn Sultan of Sokoto, ìyẹn ni tí à ń gbọ́. Tí wọ́n ló ti ṣẹlẹ̀ sẹ́yìn, tó jẹ́ pé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Lámídì, tí wọ́n wájà kó tó di pé bàbá wa tuntun yìí jẹ, wọ́n ní kan náà ti ṣẹlẹ̀ tí wọ́n bẹ́yẹn rí, tí wọ́n pe ìpè meeting l'Àbújá. Wọ́n nígbà tí wọ́n débẹ̀, ibi tí wọ́n to àga sí, ó dàbí ẹni wípé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bóyá bàbá wa ti ọba tọ̀hún, bàbá wa ọba Síjúadé, bóyá àwọn nìkan ni wọ́n gbé àga wọn síwájú pẹ̀lú àwọn ọba Haúsá, àwọn ọba Haúsá Fúlàní tó wà ní Haúsá. So wá jẹ́ wípé àga àwọn ti gbogbo Yorùbá tó kù, ọbẹ̀ lórí Aláàfin Ọ̀yọ́, lórí gbogbo àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá, dé orí gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Ìgbò pátápátá, wọ́n to àga wọn sẹ́yìn. Tí wọ́n ní bàbá wa ọba Lámídì Adéyẹmí, wọ́n lòun lọ járáǹkì wọn níbi meeting yẹn, kí kódà meeting yẹn dàbí kó fẹ́ dàrú, gẹ́gẹ́ bí àṣẹ gbogbo tó di pé wọ́n ní bàbá wa Ọbásanjọ́ dé, bóyá president tó sáwà mẹ́gbà yẹn jáfẹ́jọ́ sí dájọ́ fẹ́ ṣe meeting papọ̀, wọ́n lòun lọ wá settle àrí yẹn. Then wọ́n ní kó tó dìgbà yẹn, àwọn president tó ti jẹ sẹ́yìn, ẹ rí wípé bí ẹni pé àwọn Haúsá pọ̀ díẹ̀ tá bá gbé yẹ̀wò. So wọ́n ní gbogbo ìgbà tí wọ́n yẹn, Sultan of Sokoto, òun ló dàbí ẹni pé wọ́n fi já síwájú gbogbo àwọn ọba pátápátá lórílẹ̀‐èdè yìí. So tí wọ́n fi ń jẹ́ wípé tí wọ́n bá ní meeting ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè, wọ́n ní Sultan of Sokoto òun ló máa jókòó ti president. So àwọn ọba yòókù pátápátá nílẹ̀ Yorùbá, àwọn ọba yòókù pátápátá nílẹ̀ Haúsá, àwọn ọba yòókù, àwọn ọba tó kù nílẹ̀ Ìgbò, gbogbo wọn jókòó ní ibì kan ni. Àwọn ọba tasiwa, àwọn ọba ilẹ̀ Haúsá yẹn, àwọn ni àga wọn wà wájú, àwọn Yorùbá, àwọn Ìgbò, àwọn wà lẹ́yìn. So wọ́n ní báwọn tí ó ti ṣe sẹ́yìn bí wọ́n ṣe tó nìyẹn. Ní làwọn fi ń pariwo, làfi ń ké, làfi ń pariwo, bájá ọ̀bá ní kò kí ń gbó. Orílẹ̀-èdè tá a wà yí, àjọ níní, àjọ ní orílẹ̀-èdè yìí ni.
Ẹ̀yà kan ò ju ẹ̀yà kan lọ. Even gan tá a bá wò dáadáa, tá a wò dáadáa, tá a bá dálẹ̀, tá a tún sà, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà allegedly, wọ́n ní ṣe bí àwọn Fúlàní ló gbé ẹ̀sìn wá, ẹ̀sìn Islam, sí orílẹ̀-èdè yìí. Ṣe báwọn èèyàn ni wọ́n bá lù ú? Ṣe bí àwọn èèyàn ni wọ́n bá lù ú? Wọ́n bá àwọn Yorùbá lù ni, wọ́n bá àwọn Haúsá lù ni, wọ́n bá àwọn Ìgbò lù ni. Ṣùgbọ́n pàtó jẹ́ pé nígbà tí wọ́n fún wa lómìnira, ó dàbí ẹni pé bá ṣe ń wúgbọ́ àwọn Haúsá, ó dàbí ẹni pé wọ́n fún lágbára tí wọ́n gbélé wọn lọ́wọ́ dáadáa, bóyá tí wọ́n ń fà ní ẹ̀ pé wọ́n wá jẹ gàba lórí gbogbo ń ta ní lórílẹ̀‐èdè yìí. Tàwọn lọ́balọ́ba sọ yẹn o. Ẹ rí i pé a ti máa mẹ́nu bà bọ̀ látẹ̀yìn nípa tàwọn ọmọ ológun, àwọn sọ́jà, àwọn sọ́jà orílẹ̀, sọ́jà orí òfurufú, sọ́jà tí wọ́n wà ní omi, bẹ́ẹ̀ tàwọn ọlọ́pàá náà, tàwọn míì náà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, custom, bẹ́ẹ̀ ní immigration, bẹ́ẹ̀ ní seaport. So gbogbo àwọn tó jẹ́ olórí níbẹ̀ yẹn, gbogbo àwọn tó fi jẹ́ aṣíwájú, kápá àwọn bíi 100 ló wà níbẹ̀. Number 1 to 60 ìní ó jẹ́ ẹ̀yà òkè ọya lọ́hùn tí wọ́n jẹ́ ọ̀gá. Láti bíi 61, wọ́n fi Yorùbá kan sí, wọ́n tún fa Haúsá mísẹ̀ lọ rẹpẹtẹ kó tó di pé wọ́n tún fi Ìgbò kan sí. Ẹwà nìyẹn. Dẹ́ńtẹ́ bá wò, tó bá tún di ìgbà promotion náà, láàrin àwọn ọlọ́pàá ni, láàrin àwọn ọmọ ológun, àwọn sójà ni, àwọn navy ni, àwọn air force ni, a tún rí wípé àwọn tó jẹ́ ẹ̀yà òkè ọya yìí ń lọ jẹ́ ọ̀gá pátápátá ń bẹ̀. Ìran Yorùbá tí wọ́n bá fi ṣe tẹ́gbọ́n náà lọ́wọ́ sókè, yóò ní ọ̀gá bíi 50 níwájú. So therefore, ọmọlẹ́yìn lẹ́yìn lòun náà kò lágbára, yóò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ fáwọn junior kan ni, làwọn junior ṣẹ̀ṣẹ̀ máa gbé lókè fún. Ẹwà nìyẹn. Dẹ́ńtà bá wo ti fi ṣe ọlọ́pàá náà, bákan náà ni, kò yàtọ̀. Gbogbo station tẹ́ bá lọ, kọ́dà bẹ́ẹ̀ mo tún lòkò tó yàtọ̀ díẹ̀ sígbà tí ariwo ń pọ̀, tí gbogbo wa ń kẹun sọ̀rọ̀, mo rò pé tí wọ́n bóyá tún yàtọ̀ díẹ̀ díẹ̀. Bóyá rí àwọn tó jẹ́ ọ̀gá, tó jẹ́ ọ̀gá ọ̀gá pátápátá ní gbogbo àgọ́ ọlọ́pàá, àwọn ẹ̀yà wọn yìí ni, látòrí ọ̀gá kìíní lọ sí bí orí ọ̀gá keje sí kẹjọ, ìran wọn ni. So ní ń fà tó jẹ́ wípé bí nǹkan tí ń bá ṣẹlẹ̀, bí wọ́n bá fi màlúù jẹ oko, ọkàn wọn sì tún balẹ̀ pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Wọ́n fi màlúù jẹ oko àgbẹ̀, wọ́n sì tún ságẹ̀ ládàá ìdàpọ̀ dọ́gbẹ́ sí lára bí wọ́n pa ẹlòmíì gan. Wọ́n gé abotí rí fídíò tẹ́ ti gé èèyàn lọ méjèèjì rí, tẹ́ gé àgbẹ̀ lọ méjèèjì. Ẹ wà rí yẹn. So ọkàn wọn dẹ̀ tún balẹ̀ ipe kan mọ̀ sún bẹ́ẹ̀. Ẹ wà rí yẹn sìn. So tó bá gbé ìyàwó dáadáa sí, ẹ̀rí pé lọ́tọ́ tún affect tàwọn ọba, àwọn bàbá wa. Ọ̀tọ̀ ní ti àwọn ìjọba gángan o. Bí ìjọba ṣe gbàgbára lọ́wọ́ àwọn ọba, bí wọ́n ṣe gbàgbára lọ́wọ́ àwọn ọba yìí sìn, wọn ò gba tàwọn ilẹ̀ Haúsá yẹn bíi tilẹ̀ Yorùbá àti Ìgbò. Ẹ jẹ́ ká fi làákàyè ká fi tẹ̀lé ọ̀rọ̀ yìí o. Ńlọ́fà táwa fi ń pariwo wípé ká sọjí, ká sọjí, ká mọ̀ ń tà ń ṣe. Kì í ṣe pé àfẹ́ràn èdè wọn tàbí ẹ̀yà wọn, kì í ṣe pé akórìíra ẹ̀yà kankan, ṣùgbọ́n tó jẹ́ nǹkan gbogbo wa tí gbogbo wa tẹ́ títà àjọ ni, kó wá jẹ́ pé àwọn kan wá gàba lé lórí ní tó bá wù wọn ni wọ́n ń fún àwọn ọ̀ràn yòókù. Kọ́dà nígbà kan, olóyìnbó sì kan tó máa sọ wípé "We are born to rule, we are born to rule", wípé wọ́n bí àwọn láti wá darí ni, láti wá jẹ́ ọ̀gá, láti wá jẹ́ aṣíwájú, láti wá jẹ́ number one lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè tàjọ ni. Dẹ́n pàápàá jùlọ, tẹ́ bá wò dáadáa bí tí wọ́n sọ́wọ́ látẹ̀yìn, wọ́n láwọn Ìgbò ti wà rẹpẹtẹ lu wọn, àwọn Haúsá ti wà rẹpẹtẹ lu wọn, àwọn Yorùbá ti wà rẹpẹtẹ lu wọn, àwọn Middle Belt gẹ́gẹ́ ní Mákọ́dí wọ́n ti wà rẹpẹtẹ lu wọn, kó tó di pé wọ́n gbẹ́sìn yìí wá bá wa. Ẹ wà ní ẹ̀sìn, another topic nìyẹn, another topic nìyẹn, torí àwọn tó dé lẹ́yìn jẹ́ sì sọ̀rọ̀ àwọn dọ̀gá, another topic nìyẹn. So lọ́pàá táwọn fi ń pariwo wípé ẹ jẹ́ ká mọ̀ ń tà ń ṣe. Ṣùgbọ́n sẹ́yìn inú wa dùn, àwọn bàbá wa ọba aládé ọ̀rùn lẹ̀kẹ̀, wọ́n ti fakọyọ. Àwọn bàbá wa ti fakọyọ, àwọn bàbá wa ti ṣe bí ọkùnrin. Wọ́n àgbà wọ̀lọ̀, wọ́n àgbà jẹbẹ̀, wọ́n àgbà ìgbàkúgbà. Àwọn bàbá wa yẹjọ́ náà gbàgbàkúgbà. Irú bàbá wa Lámídì Ọba Adéyẹmí ti Ọ̀yọ́, Ọlọ́run kó jẹ́ kí ọ̀run kó dáa fún bàbá yìí. Wọ́n ròyìn bàbá yìí, wọ́n ṣe pìtìpìtì pátá lèmi wọ́n gbà yẹn, mi ti gbẹ́jú bọ̀. Wọ́n ròyìn pẹ̀lú àwọn ọba yòókù náà, ọba yòókù náà. Ṣùgbọ́n bí wọ́n tún ṣe rí àwọn jẹ́ngbà yẹn díẹ̀ tí wọn ò rí apájà dáadáa, àwọn tó wà ń ta sí kọjá bẹ́ẹ̀. So àwọn ọmọ Yorùbá yẹn ní ká kọ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Kú oríire, a kú oríire, a kú oríire. Kí wàá là níyọ̀ fún ọ̀rọ̀ wa tọ́pẹ́, táyọ̀ tó dùnú, ọtọ́ ká gbádùn, ká máa jó. Àwọn ọba tó wà mẹ́ẹ̀ yìí, àwọn eléyìí kọjá bẹ́ẹ̀, ọ kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀gbin tí wọ́n fi rẹ́ àwọn tọ̀hún lára, àwọn eléyìí tá dànù. Níta ń pè lọ́mọkùnrin nìyẹn, níta ń pè lọ́mọkùnrin nìyẹn. Ọ̀nà tá a lè rìn náà nìyẹn tílẹ̀ Yorùbá fi lè lójútùú. Ọ̀nà táwọn bàbá wa lè rìn nìyẹn o, tá a fi lè débi à ń lọ. Ọ̀nà tí wọ́n sì lè rìn nìyẹn tọ́kàn wọ́n fi balẹ̀ nílẹ̀ Yorùbá yìí. A tó bẹ̀ ká mí lọ́dọ̀ wọn, a tó bẹ̀ ká dalẹ̀ Haúsá lẹ́yìn gbọ́ rí ni pé ìran Yorùbá kan, ẹgbẹ́ kan wá dìde ní Haúsá tí ń pààyàn àbí tí wọ́n ń jàṣẹ gbọ́ rí àgbọ́ rí. Tàbá àwọn Ìgbò wá dìde lọ́hùn, wọ́n ń pààyàn. Àwọn Ìgbò tẹ̀ tó lágídí jà wá lọ. Ẹ rí i pé tiwọn kó lọ làwọn fi ń ṣe gbogbo nǹkan. Àwọn Ìgbò tó ya kanta. Ẹ̀mí èlò lẹ́gbẹ́ pé Ìgbò lọ́hùn rú dalẹ̀ Haúsá rú. Àwọn Haúsá náà ni wọ́n yàn wá jẹ lọ́hùn. Àwọn Fúlàní gbòòrò náà yàn wá jẹ lọ́hùn. Wọ́n tún sí àwọn Nìjẹ́ wọlé. Ẹ wá nìyẹn, wọ́n yàn wá jẹ ńlẹ̀ wọn kò tó wọn. Ẹ wo iye Yorùbá, ẹ wo iye Ìgbò tẹ́ ti pa nílẹ̀ Haúsá. Wọ́n tún wọ orí ilẹ̀ wa gangan. Àdá wọn kọ́ múrìn kò mọ́ wọn múrìn, ìbọn wọn tún gbé kọ́rùn báyìí, AK-47. Kọ́lá kó ṣe àánú fún wa, kọ́lá kó ṣàánú fún wa ni mo fi ń gbọ́wọ́ ṣùgbà fáwọn bàbá wa orí adé. Àwọn bàbá wa orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, mo gbọ́ ṣùgbà fún wọn, kan sára sí wọn. Wọ́n ṣe bí ọkùnrin, wọ́n ṣe bí ọkùnrin pé ah, sùtá ṣe wá jẹ́ ọ̀gá lé gbogbo wa lórí. Ṣé ilẹ̀ Haúsá níbí ni? Ṣé ilẹ̀ Haúsá níbi tá a wà yìí? Ilẹ̀ Yorùbá lélẹ́yìí, àwọn ńlá ayé wọn bẹ́ẹ̀. Ṣé wàá rí wípé apá sùtá méjèèjì jábọ́, ọbọ̀lẹ̀, ọbọ̀lẹ̀ o, ọbọ̀lẹ̀. Mo sì mọ̀ wípé ní tí a fi ṣègbésẹ̀ yẹn, àá tí wọ́n kọ̀yàn ni, ní tí wọ́n kọ̀yàn. Ilẹ̀ ti yín ọ̀tọ̀, ilẹ̀ tiwa ọ̀tọ̀, ilẹ̀ ti Ìgbò ọ̀tọ̀. Ọba ilẹ̀ Yorùbá sì àlejò ọba lé àwọn Ìgbò lórí. Ah, so àwọn bàbá wa fakọyọ èyí ń kọ́kọ́ tọpẹ́ fún wa. Ó tayọ̀, ó tó dùnú, ó tó ń tá a lè gbàdú sí, tá a máa jó, tá a máa kọrin. Ó tó ń tá a lè gbàdú sí o, torí wípé à ń yọ okùn lọ́rùn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. À ń yọ Ọlọ́run nìyẹn o, à ń yọ Ọlọ́run nìyẹn.
À ń yọ ọlọ́run nìyẹn one by one. Á dẹ̀ yọ gbogbo ẹ̀tàn gàbádáyà, á yọ tán o. Wọn ò bí ẹnìkan, wọn ò bí ìràn kan láti wá ṣẹrú lórílẹ̀‐èdè yìí. Wọn ò bí ẹ̀yà kan láti wá ṣe ẹrú. All animals are equal, equality before anything. So àjọ wà déédéé ni, gbogbo nǹkan déédéé lájọ máa pín. Sòfà tó tá àjọ wà báyìí o, kó wá tó nípa wọ́n padà pangara tiwa tí Yorùbá Nation dúró pẹ̀lú ògbọ́n náà tí ò ní pẹ́, tí ò ní jìnnà. Ìyẹn mo ní gbèsè wa létí sẹ́ni pọ́tọ́ dùn lọ́tayọ̀. Ọ̀rọ̀ wa tọ́pẹ́. Àwọn bàbá wọ̀ ọ̀kẹrẹ̀, bàbá wọ̀ ní ọ̀fífẹ́ wọn ọ̀kẹrẹ̀, bàbá wa láàfin Ọ̀yọ́ wọn ọ̀kẹrẹ̀, gbogbo àwọn balọ́balọ́ba wọn ọ̀kẹrẹ̀. Ẹ wà rí yẹn, ọ̀rọ̀ wa tọ́pẹ́ ọ̀tayọ̀ yẹn padà bọ̀ wá ká tún wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ẹ gbà ní ètò lónìí ọkọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ọ̀tayọ̀, ká gbàlù ká mọ̀jọ́ padà bọ̀. Ṣé ẹlẹ́yìn tẹ́ máa ń pè ní gbogbo gbà tọ, èmi náà wà ní jẹ́ kó sú mi, ní jẹ́ kó sú mi o, mi ní jẹ́ kó sú mi. Ẹ jẹ́ àṣẹ pápápá. Àwa olóríire, àwa alálùbáríkà, àwa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé tàbí wo fídíò mi bọ̀ látijọ́ yìí tá a mọ̀ bá ti subscribe. Àwọn tàwa tá a jẹ́ olóríire tuntun tá a ṣẹ̀ṣẹ̀ sálábàápàdé rẹ̀, ẹ jẹ́ ká kọ́ra wa pápápá. Fídíò tẹ́ ń wò yìí gẹ́gẹ́ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ tó pápátá ìdí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wà ní subscribe, yóò di SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, aago yẹn ò ní rù. Ẹ jẹ́ ká fìkà tẹ aago yẹn lórí, aago yẹn á yíra padà, á di aago 3, á wá tò látòkè wá sálẹ̀ lọ́wọ́ tó fóònù yín. Ẹ fọwọ́ tẹ tòkè rẹ̀, tòkè rẹ̀ tí wọ́n kúnnú rẹ̀ ń dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ aws sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ fìkà tẹ̀. Ìyẹn nípa ti gba notification yẹn. Ní kété táwọn live bá ti ń jáde, tí short ń jáde, tí fídíò ń jáde, ẹ̀yin là kọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí. Kódà kí wọ́n comment, tẹ́nìkan bá comment, ẹ̀yin ọkọ̀ dóbi notification yín. Gbogbo ẹni tó bá subscribe tó tẹ notification button, ọ̀fẹ́ wá lọ́ba dé. Wàláhì tàláhì, mo fi ọlọ́ba mo fi ṣeré, ọ̀fẹ́ lọ́ba dé. YouTube oníjà kankan náà àkáǹtì yín. Ẹ tún wá lórí ọ̀fẹ́, tẹ́ ẹ bá comment, àwọn tó bá ti subscribe, àwọn ní ọkọ̀ dọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ lómi comment, àwọn ní ọkọ̀ dọ́dọ̀ yín. Ẹ wà ní yẹn sí, tí fídíò bá jáde ẹ̀lẹ́kọ̀ọ́ rí, tí short jáde ẹ̀lẹ́kọ̀ọ́ rí, tí live jáde ẹ̀lẹ́kọ̀ọ́ rí, bá ti wà lórí live, ẹ wà ní yẹn sí, ara àwúlò rẹ̀ nìyẹn. Ṣé wá rí membership lábẹ́ fídíò ẹ̀ jẹ́ JOIN, tẹ́ bá tẹ̀ follow rẹ̀, owó nìyẹn bá dé. Ẹ tún wá rí THANKS lábẹ́ fídíò yìí náà ní super thanks yẹn, tẹ́ bá tún tẹ̀ yẹn náà, owó nìyẹn náà bá dé. Ẹ tún wá rí Premiere náà lábẹ́ Premiere náà, òun náà tún ní link, tẹ́ bá tún tẹ̀, òun náà yóò gbé lọ sí next page, owó nìyẹn náà bá dé. Ìbí parọ́ fún yàn, mẹ́tẹ̀ẹ̀ta yẹn owó ló bá dé. Ẹni tọ́lọ́ ń bá wa ló nífẹ̀ẹ́ láti ṣe ni, ìyẹn ṣe dandan. Àwọn èèyàn sì ń ṣe, ẹ má jẹ́ ká tara wa. Inú jẹ́ kí n dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ń tẹ̀ sí. So èmi ò bẹ́ anybody kó tẹ̀ sí o. Ìyẹn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, super thanks, membership àti Premiere Go, mi ò bẹ́ anybody o, èmi anybody lágídí o. Subscribe àti notification ló jẹ́ túláàsì ká ṣe, túláàsì nìyẹn. Tó bá fẹ́ gbádùn gbogbo ètò tá à ń ṣe, túláàsì nìyẹn, ẹ̀lẹ́jẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta yòókù, owó lọ́ba dé. Àwọn tá sì nífẹ̀ẹ́ wa náà ń ṣe yá kọ́dẹ̀ nìkan ṣe lónìí ó jù sí. So mo máa ń bẹ̀rẹ̀ lórúkọ náà, bàbá táwọn fẹ́ máa tẹ̀, ẹ má wulẹ̀ tẹ̀ sí orí super thanks, ẹ má tẹ̀ sórí membership, ẹ má tẹ̀ sórí Premiere. Ẹ pè mí, ẹni ìgbà káǹtì sí yín, ìyẹn ní ọ̀fẹ́ ya tó lẹ́ni tó bá ti monetize, tó bá ti monetize ní YouTube, òní òrè tètè rówó ń gbà. Ṣùgbọ́n èmi tí mi ti monetize tẹ́ pé àṣẹ̀ṣẹ̀ ń ṣe náà ni, so yọ máa padà rí gbà, ṣùgbọ́n yọ pẹ́ kí n tó rí gbà. Ìwà yẹn, so ẹ kàn pè mí, ẹni ìgbà káǹtì sí mo fọlọ́ máa fi bẹ̀yìn. Ah, ṣé nítorí owó really? But ẹ̀yin tọ́lọ̀ ní kẹ́ ẹ mọ rírì ní tá à ń ṣe, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́. So ẹni tó dẹ̀ jù sí mi lóyìn náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́. Mr at mi ìrántí orúkọ yẹn mọ́, bọ̀tọ̀ ọlọ́mọ yìí tí n bá tún wọrí notification máa rí wọ́n lọ́mọ yìí. So ẹni tí wọ́n bá fẹ́ tẹ̀sí wa náà, ìjọ tó lọ́ba láti fi rán léṣẹ́ lọ́wọ́, ẹ bèrè àkáǹtì ni. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jẹnu wa kò ní nira. Ẹ̀hẹ́n, mo padà bọ̀ wá ká wá bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ rí i pé ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ń lọ, ó ti yé oníkálukú, ó ti yé oníkálukú. Ẹ jẹ́ ká fojú wò sẹ́yìn. Ẹ rí i wípé bí nǹkan ṣe ń bọ̀, nǹkan ń dàrú sí wa, ń dàrú bọ̀ ni, ń dàrú bọ̀ ni, ń dàrú bọ̀ tó fi wá débi tó dé yìí, kó tó di pé Yorùbá Nation wá dìde. Dídìde Yorùbá Nation, ẹ rí i pé wọ́rọ́wọ́ ló dìde pẹ̀lú àlàáfíà, láìsí wàhálà, láìsí fìtínà. Ẹ rí i pé wọ́rọ́wọ́ là ń ṣe bọ̀ wá, kó wá tó di wípé ní nǹkan bíi June, bóyá 2 years ago, kó tó di pé ìjọba Buhari pẹ̀lú àwọn gidi gan kú rẹ̀, wọ́n lọ ya bàbá ní àárín òru yẹn, bàbá wa olóyè Chief Sunday Igboho. Mo kí yín, mo kí bàbá wa Professor Banji Akíntóyè, gbogbo professor yòókù, mo kí bàbá wa Koiki Media, ẹkú iṣẹ́ takuntakun, gbogbo àmì tó kù náà, mo kí yín lápapọ̀, àtẹ̀ntí mo mọ̀, àtẹ̀ntí mi ò mọ̀, àtàwọn tí mo morúkọ, àtàwọn tí mi ò morúkọ. Ètò yìí pẹ̀lú ọlọ́ba lọ́jọ́ gbogbo wa Yorùbá Nation wáyé, àmì àṣẹ. Ẹ wà rí pé iṣẹ́ láabi tó ṣẹlẹ̀ sí bàbá tí wọ́n fẹ́ gba ẹ̀mí bàbá, tẹ́mi àwọn èèyàn bọ́, tí wọ́n bọ ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ ní bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣà. Ẹ rí pé ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ láabi burúkú ni, ìṣẹ̀lẹ̀ tí ò sì máa rántí tóbi ó sì máa bọ́ lójú èèyàn ni. Gbogbo àwọn tó faragbá, kọ́lọ́ọ̀ bá kó bu yẹ̀pẹ̀ burúkú lójú wọn. Àwọn tí ọ̀dẹ̀ faragbá tó wà níbẹ̀ náà, Ọlọ́run bá kọ́ bá dá wọn padà sípò. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣà, Ọlọ́run kó túbọ̀ bá lọ́rọ̀ bàbá kọ́ lọ́rọ̀ ní gbogbo wa, ó jẹ́ kí níta ń jà fún ikọ́ kàn wá lọ́wọ́, kó bà wá lọ́wọ́ pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú, láìpẹ́ láì jìnnà. Ẹ rí i pé aburú tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lábí yẹn lẹ́yìn ara wa, ẹnìkan dìde, ó fariwo sókè, ó dárúkọ ẹnìkan wípé ẹnìyẹn ló fa ló sokùn asọ́nà tó fi di wípé ìjàmbá yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹnìyẹn ló tú òfófó, ló tú àṣírí olóyè Sunday Igboho. Ẹ wá rí yẹn tó di sọta yanyan, tó di fìtínà, tó di wàhálà. Ẹ wà torí wípé ìgbà tí wọ́n sẹ́tù yẹn tán, egbèrègbè egbèrègbè gbogbo bá lọ. Ẹ rí pé láìpẹ́ yìí, àwọn èèyàn pẹ́nu bẹ nìkan kọ́lẹ̀ mi náà ṣe fídíò bí ẹyọ kàbí méjì lórí ẹni tá à ń wí yìí, wọ́n ń pè láwí kónkó. Ẹ rí báwọn yẹn ti gbàgbé tiẹ̀ àti gbàgbé àti gbèsègbè ẹ bá ti wáyé parí láàrí ní tó ń fẹ́ yà ń lọ́yà ni. À ń jà fún ẹ̀tọ́ gbogbo ìlú ni, ìran kan tó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So eléyìí ò kì í ṣe pé à ń jà níjà wípé òǹkálukú wa tí ó fi sápò. Ni mo fi ń sọ ọmọ sọ mi fíìmù tèmi pé kò sẹ́ni tó mọ̀ àfàwọn tí bá ti ń ṣe íńtánẹ́ẹ̀tì tẹ́lẹ̀, àwọn tó jẹ́ bí media mọ̀ tó ti mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀. Èmi ò mọ̀ pé YouTube lè dowó, mi mọ̀ pé Facebook lè dowó. Tó ń kálukú ara lọ́ta wá, tó kálukú fi bẹ́ sí pé à ìyà yìí pọ̀ ju, ẹ jẹ́ ká bọ́ lóko wàhálà. Tó wá jẹ́ wípé Awíkonko tá à ń sọ yìí, òun dúró ń dúró wípé owó lòun fẹ́ fi pa ìrìn kí owó wọlé lòun rìn. Ẹ̀rí pé mo ṣe fídíò rẹ̀ sẹ́yìn ní fi máa ń bẹ̀ wá wípé Ẹni tó bá wo fídíò tuntun tí mo bá ṣe, gbogbo olóríire alálùbáríkà èèyàn, àwọn tí ayé wọn ò ní bàjẹ́, tọ́lọ̀ wọn mọ̀ tòrò, tẹ bá ṣalábàápàdé fídíò tuntun tí mo bá ṣe, tẹ bá wá wò tán látòkè délẹ̀, tẹ gbádùn rẹ̀, ẹ subscribe. Tẹ bá ti subscribe tẹ́lẹ̀, subscribe yẹn kan ni, notification yẹn kan ni for lifetime lórí one channel kan ni, kò sí lẹ́ẹ̀mejì. Ìyẹn ní òmùyín lórí ọ̀fẹ́ láti mọ àwọn fídíò tá a bá ń ṣe, pàápàá jùlọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, fídíò pọ̀ rẹpẹtẹ lẹ́yìn. Ìní òmùyín lórí ọ̀fẹ́ láti rí gbogbo ẹ̀. Fídíò ju 2000 lọ gẹ́gẹ́ 3000. Ìní òmùyín rí gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjì táyà lè wò lọ. Ìtumọ̀ fídíò tuntun yẹn bá ṣe ń wò lọ lẹ́yìn ọmọ yẹn yín. Kí ló bí ọ̀rọ̀ yìí kalẹ̀? Kí ló bí àròyé yìí kalẹ̀? Kí ló bí atótónu? Fídíò tẹ́ bá ń wò lọ lẹ́yìn, àwọn ìtàn wò lọ yẹn, ìní ọmọ fi hàn yín pé àṣetọ́sẹ̀lẹ̀ ní àlè tó máa tún fídíò méjì mẹ́ta lórí fídíò tuntun yìí àní ṣe tán mọ́. Ṣé bó làfi ra dátà gbogbo ẹ̀ lẹ́la wà ń consider. Ẹ wà ní yẹn, ẹ rí i pé lẹ́nu jọ́ mẹ́ta yìí, Awíkonko tó ń sọ ọ̀rọ̀ tí ò dáa. Wọ́n sọ̀rọ̀ tí ò dáa. Ó láwa tá à ń ṣe Yorùbá Nation wípé olè lòun, olólè lòun. Dẹ̀ẹ́n rally tá à ń ṣe, ó ní àsìkò rally ti lọ, sáà rẹ̀ ti lọ. Kí lọ́kàn pẹ̀lú ẹ̀? Kí lọ́kàn pẹ̀lú rally? Kí lọ́kàn pẹ̀lú Yorùbá Nation? Ó ti kú òun bí, ó ti kú òun bẹ́ẹ̀. Nítorí ó ti kúrò yẹn tó tún máa lẹ́nu àti máa sẹ́ni yákayàká ni. Ṣùgbọ́n tọ́lá bàbá tèèyàn jẹ́ ọlọ́nà tí ó gbà tí ó fi irun tiẹ̀ jégéjégé. Àṣírí Awíkonko ti tú, àṣírí Awíkonko ti tú, àṣírí rẹ̀ ti tú. Kò dẹ̀ sẹ́ni tí ó máa ṣèkà, kò sẹ́ni tí ó máa ṣàbúrú ní tí ọkàn ẹ̀ tó ń dá sí. Ó ti kú òmì Yorùbá Nation, kí ló tó kẹ̀ ẹ́? Àṣírí rẹ̀ ọmọ tú lọ ní títí láéláé, àfi tó bá tó ronú tó pa ìwà yẹn dà sí rere. Bóòlù àwọn kan ṣe lè gbọ́ngbò wípé kílẹ̀ Yorùbá tòrò, káwọn ọmọ Yorùbá kó gbádùn, kẹ́ni kó sì dóńdó wípé àkókò ọmọ dàrú torí pé owó tó ń wá tó tiẹ̀ wojú tó wojú rí, tó wetí gbọ́, kò wojú rí, kò wetí gbọ́. Ìdí nìyẹn tá a fi ń rọ̀ wá. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe, ẹ jẹ́ ká gbé ìfẹ́ owó sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká gbé ìfẹ́ owó ká gbé sẹ́gbẹ̀ẹ́ láti fi pé ká rí àyè jà láti jẹ́ kómìnira yọ bó tètè bọ́ sí kíákíá. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, kò sẹ́ni tó rántí Awíkonko mẹ́, kò sẹ́ni tó dààmú mọ́, kò sí àlàfo rẹ̀ kankan tó hàn bẹ́ẹ̀, kò sí àlàfo rẹ̀ kankan tó yọ wípé láì sáwíkonko eléyìí ò ṣe ṣe gbọ́dọ̀ dójútì. Ọlọ́run dójútì gbogbo ọ̀nà, ó ṣàbùkù fún gbogbo ọ̀nà, ó wọ ńlẹ̀ gbogbo ọ̀nà. Àwọn nǹkan àṣírí, àwọn nǹkan burú tó wá ṣe, àṣírí Awíkonko ti tú, àṣírí Awíkonko ti tú pọ́. Ilẹ̀ wa fi ń sọ, àwọn tọ́jú ọ̀gá wa fi ń sọ wípé Awíkonko lèyìn máa ń kọ̀rọ̀ ẹ̀ sí, kò nítumọ̀, kò nítumọ̀. Ipò náà kọ́ èpè ní bàjá, wọn ló ti forí kó èpè, wọn lé èpè ní ìdààmú rẹ̀, èpè ló ń bàjá. Àwa wá rọ̀ kó túbá, kó túbá lọ́dọ̀ náà ọba, kó ṣàtúnṣe ilé ayé rẹ̀. Kò sí ní tó dáa ju wípé kájọ fọwọ́sowọ́pọ̀ lọ, kò sí ní tó dáa ju bẹ́ẹ̀ lọ o, because ní tá à ń ṣe yìí sì kò ń ṣe program ẹnìkan ni, gbogbo ẹ̀yà wa lónìí, gbogbo èdè Yorùbá pátápátá lónìí. Ọba wọn ṣe o, ò wà ń bẹ̀, o bá wọn ṣe o, ò wà ń bẹ̀. Torí tá a bá gbà tán tó bá délẹ̀, àá sáà lè lẹ́nìkan kan dànù ni. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ní làwọn bá fi ń rọ Awíkonko wípé kó pààrọ̀ wà, kó change ṣe ìtọ́ da. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣe sẹ́yìn, ẹ jẹ́ lọ kákàwọ́ díẹ̀ nínú rẹ̀, káwọ́ díẹ̀ nínú àwọn bàjẹ́ tó ti ṣe sẹ́yìn, ọ̀nà tó sì gbà tó fi forí kó èpè, ẹ jẹ́ ká lọ wo díẹ̀ ńbẹ̀. Ẹ wà ní ẹ wá jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká farabalẹ̀, ká fi wò láti bẹ̀rẹ̀ dópin. Ẹ tẹ̀lé mi ká lọ.
Lọ ṣe rally lẹ́kọ̀ọ́ kó tó di pé wọ́n bọ́ sílé bàbá. Ńgbà tó dẹ̀ bọ́ sílé bàbá, tó di pé gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kò pẹ́pẹ́ tí arákùnrin wa ìjáde wípé Jámbélé o, òun lẹni tí ó ṣe àkóbá fún olóyè ọmọ Adéyẹmọ, òun lẹni tó dalẹ̀ adé, òun lẹni tó dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ. Bó ṣe release bọ́ǹbù yẹn jáde nìyẹn. Fún àǹfààní ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ mọ̀bi tí èpè ti ń jà á, tẹ́ pé tẹ́ bá ti rí tó ń sọ̀rọ̀, tẹ́ kàn máa wò pé ó ń sọ̀rọ̀, èpè ló ń jà á. Gbogbo dẹ̀ ṣe ṣépè yẹn fún, màá fún yín, ẹ̀ rí, ẹ lè rí oyè èpè tí wọ́n dá wà lórí arákùnrin yìí tó dá gbé sórí, tó yẹ pé Olódùmarè ọba nìkan là ń bẹ̀bẹ̀ pé kó bá wa gbé kúrò. So now, ẹ jẹ́ mú lẹ́sẹsẹ fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ Yorùbá Nation, tẹ́ ẹ rí fídíò arákùnrin tó bà yín nú jẹ́, ẹ má banú jẹ́, ẹ máa bá mi ká, ẹ jájọ máa bọ̀ lórí ètò yìí, ẹ máa bá mi bọ̀. Arákùnrin release bọ́ǹbù yẹn jáde wípé Jámbélé ni o, òun lẹni tó gbàbọ̀dì fún olóyè ọmọ Adéyẹmọ tó fi lọ kólé ẹ̀, tí wọ́n fi lọ já ilé ẹ̀, tó fi pa bàbá wa Àdùgán, pa brọ́dà wa Àfáà Fàtáì, tí wọ́n fi pa sílé. Awíkòkò yìí ni. Náà gbà tó release bọ́ǹbù yẹn dọ́dọ̀ Jámbélé, gbà tó ti release bọ́ǹbù yẹn, ọmọ Yorùbá ti dìde, ọlọ́kọ̀ ti ń fa ọkọ̀ yọ, aládàá ti ń fa àdá yọ, onírọ́bà ti ń fa rọ́bà yọ. Jámbélé ò lè sun ìgọ́gọ́, ọmọ ìgọ́gọ́ ni bàbá Jámbélé, dẹni tí ò lè sun lé mọ́. Àwọn èèyàn ti ń pè lórí aago, Jámbélé ń bolo wà? Wọ́n fẹ́ mọ location ibi tó wà kí wọ́n wá gbé ń bẹ̀, àbí kán bàjá, àbí kán ṣẹlẹ́ṣe. Wọ́n ti pe Jámbélé pé Jámbélé ń bolo wà sẹ́ẹ̀. Àwọn èèyàn ti fẹ́ mọ location ẹ̀ láti lè lọ gbẹ̀san ohun tí ó ṣe fọlọ́yè yẹn, because wọ́n believe tí ní sábà ó sì ń bá Yorùbá Nation díẹ̀ díẹ̀, ṣùgbọ́n à ń àti kò dàbí ti tẹ́lẹ̀, ó ti yẹ kò rú gọ́gọ́ bí tẹ́lẹ̀. Àwọn èèyàn ti kakú pé olè làwé yìí ló fi release bọ́ǹbù yẹn jáde kí àwọn followers ẹ̀ tó ti decrease yẹn kó tún lè sáré háì padà, kó lè tún sáré follow ẹ̀ láti pé kó tún mọ bó tún ṣe ń lọ, kó tún lè sáré máa já àwọn owó ẹ̀ tó ń já. Now, Jámbélé wá di bàbá brother wa di ẹni tí ò lè gbélé. Kódà bàbá yìí tún jẹ́ kó yé wa wípé ní school àwọn ọmọ òun, wọ́n ti fẹ́ lọ máa attack àwọn ọmọ ní school. Òun ní láti tún withdraw wọn ní school lórí ọ̀rọ̀ ẹyọ kan tí Awíkókó sọ. Máa yìí dẹni tí ò lè gbélé, ó dẹni tí ò lè lọ́jà, ó dẹni tí ò lè rókó, ó dẹni tí ò lè rodò. Gbogbo àwọn èèyàn ló wà after ẹ̀.
Láti ṣe, kì í ṣe pé láti kí o, láti ṣe léṣe pé ẹ bó ṣe súnmọ́ olóyè Ìgbòho tó, ìwọ ló padà dálẹ̀, ìwọ yìí ló padà dálẹ̀, because wọ́n believe ọ̀rọ̀ tí Awíkókó sọ yẹn. Wọn ò dẹ̀ wá mọ̀ wípé torí pé ẹ ẹ ó sọnù fídíò yẹn, ó ní Jambele feel reluctant láti fún un ní mic. Ohun tó fi fún ní bomb blow yẹn nìyẹn o, pé wọ́n jọ wà lójú ibì kan tí wọ́n ti ń sọ̀rọ̀ ìwúrí, òun náà fẹ́ gba mic, òun náà sọ̀rọ̀ ìwúrí, Jambele kọ̀ láti fún ní microphone. Èyí tó fa bọ́ǹbù yẹn nìyẹn o. Now, síwájú sí, àwọn ọmọ Yorùbá wá kóra wọn jọ, wọn ló dáa, ìwọ Jambele, ṣe à ń béèrè location ẹ ò fẹ́ fún wa? Ó dáa, ìjọ ò lè jáde, ìjọ ò lè jáde síta kó wá búra níwájú gbogbo àwọn ènìyàn wípé ìwọ kọ́ ló dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ, gẹ́gẹ́ bí Awíkókó ṣe sọ? Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí kọ́kọ́ bọ́ sọ́dọ̀ brọ́dà wa Akéwùgbà Gold. Akéwùgbà Gold ló kọ́kọ́ invite arákùnrin wa, brọ́dà wa tí wọ́n pè ní Jambele yìí. Ṣọ́ọ̀ṣì èpè tí ó ń ja Awíkókó ni mo bá yín mú jáde yìí o. Tẹ́ bá Awíkókó tó ń fò, tó ń ṣe fàpàpà lórí Yorùbá Nation, tó ń ṣe bá tó ń ṣàwo, èpè ti já o. Kì í ṣe pé bá mò ń bú o, kì í ṣe bá Awíkókó bá mò ń bú. No, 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 mò ń sọ ohun tó ṣẹlẹ̀ sí Awíkókó ni, ibi tó ti gbà kọsẹ̀, ibi tó ti gbà fẹnu kọ, ibi tó ti gbà gba èpè sórí, òun ni mò ń sọ o. Legit dẹni ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Eléyìí ò ṣe pé mo fi ń bú ọ̀tọ̀ lèébú ọ̀rọ̀ ẹ̀, mò ń sọ ohun tó ṣẹlẹ̀ sí fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ Yorùbá Nation. Tẹ́ bá rí tó bá ń bú Yorùbá Nation, àbò ń bú olóyè, àbò ń bú bàbá wa Akíntóyè, kì í ṣe pé ó ṣe é ṣe é. Wọ́n ti èpè, èpè, èpè ló ń jà, èpè ni. So kò òun ni ò ṣe má. Ẹ̀yin èèyàn mi, mò ń mẹ́yẹ bọ̀ lápò ni. Gbogbo nǹkan wọ̀nyẹn lè má gbọ́. Àwọn tó bá dá Awíkókó lóhùn, wọn kò lè bú ni. Èmi fẹ́ sọ oríkì ẹ̀ fún ni, èmi fẹ́ fún lóríkì ẹ̀. Mo fẹ́ mú láti ìpilẹ̀ṣẹ̀ ibi tó ti ṣẹ̀. Mo fẹ́ sọ fún pé àwa yìí mọ̀ ibi tó ti fẹnu kọ, àwa yìí mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo Awíkókó yẹn, tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, bó ṣe wà yẹn, ẹrú Aláàfin ni o. Ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ pé àwọn bàbá wa ṣì ń hùwà bí ayé àtijọ́, tí wọ́n sì ṣe bí ayé àtijọ́, tí agbára bẹ lọ́wọ́ ọba, bẹ́ẹ̀ ṣe ń wo Awíkókó yẹn, kò yẹ kó wà ní ọ́fíìsì ẹ̀ mọ́ o. Ó yẹ kó ti dán orí ẹ̀, kí àwọn ìlàrí ọba kó ti dán orí ẹ̀, kó wá fi irun kékeré sórí ẹ̀ bí eléyìí ṣó, kó wá jẹ́ pé òun ni ọba máa rán níṣẹ́, òun ló máa nu ẹsẹ̀ ọba, òun ló máa nu orí, òun ló máa fọ aṣọ ọba, òun ló máa gbé ọ̀pá àṣẹ dání. Tó bá jẹ́ pé agbára sì ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa bíi tàtijọ́, ẹrú Aláàfin Ọ̀yọ́ òun lẹni tẹ́ ń wò yẹn o. Aláàfin Ọ̀yọ́ ti gbẹ́sẹ̀ lé o, kò kọ́ mọ ní o. Bẹ́ẹ̀ ṣe ń wa Awíkóńkó yẹn, ẹsẹ̀ Aláàfin ń bẹ lórí ẹ o. Aláàfin tuntun la ẹsẹ̀ mọ́ lórí bó ṣe wà yẹn o, bó ṣe wà yẹn, kò kọ́ mọ ní o. Ẹ̀yin, màá gbé yín débẹ̀, màá gbé yín dé eré àbẹ̀yẹ, màá gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn mi, kọ́rọ̀ yóò lè yé yín. Fáfàní ẹ̀yin èèyàn wa tẹ̀sẹ̀ ń darapọ̀ ọmọ wa, tẹ̀rí fídíò arákùnrin tó bà yín nú jẹ́, má banú jẹ́, ẹ máa bá mi bọ̀ lórí ètò yìí. Now, bàbá wa Akéwùgbà Gold ló jẹ́ ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tó interview Jambele pé ah, rògbòdìyàn yìí pọ̀ nílùú, gbogbo ilẹ̀ Yorùbá ti dàrú, pé ìwọ ló dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ tó fi pa àwọn èèyàn, tó fi fẹ́ pa olóyè. Ẹ jẹ́ sáré gbé yín dé fídíò yẹn míì, à ní pílì ẹ̀ gbùdù akọ̀mọ́gé ṣé a lè yé yín. Ẹ̀yin èèyàn, ẹ bá mi tag Awíkonko tẹ́ bá mọ̀, ẹ tag ẹ, ẹ tag ẹ. Bóyá ilé ló máa fi ṣàṣemọ́ láti máa sọ̀rọ̀ sí Yorùbá Nation ẹ, torí pé ìtàn ẹ̀ là ń pa yìí, à ń pàtàn ni. Mi ìdẹ̀ tí ìmú fún gan akọ̀ṣì ìmú kékèké ni, kékèké la bá mú ẹ, kékèké la bá mú, so that ẹ̀yin èèyàn wa tẹ́ bá wá ń rí tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ kàn máa wò ṣe ni pé ẹrú Aláàfin Ọ̀yọ́. Tẹ́ bá ti ń wo ọ̀bọ yẹn Awíkoko, ẹ máa fi kún fún pé ẹrú Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ yẹ kó mu sọ́dọ̀ ni, kó máa ṣẹrú láàfin. Ó ti yé yín, torí ọba ti gbẹ́sẹ̀ lé lórí. Ọ̀dọ̀ tó dẹ̀ fi gbẹ́sẹ̀ lé lórí, màá sọ fún yín. Ẹ já sáré play fídíò yìí pápápá. Mò ń bọ̀, yẹ sáré play fídíò yìí kó lè yé wa. Ẹ jẹ́ n wọ bí mo fẹ́ gbé fídíò yẹn, so mo máa pause ẹ̀ ń bì kan, mo máa pause ẹ̀ ń bì kan because mi ì fẹ́ kó gùn jù. Ẹ bọ̀bọ́ yóò ṣẹni tí mo lè máa lo gbogbo agbára, máa fi gbogbo agbára ṣàlàyé lórí ọ̀rọ̀ ẹ̀. Kò ní mínì lọ́dọ̀ tiwa, kò já mọ́. Ẹ fáfàní ẹ̀yin èèyàn wa tí ẹ ṣe ń wò pé bóyá ẹ ṣe ń darapọ̀ mọ́ Yorùbá Nation, tẹ wá rí i pé ah, ó tẹ́yẹ bọ̀bọ́ yìí sọsọkúsọ lẹ́nu o, ó yẹ ká wọ́n nu ẹni o. Ẹ kò wá nílé jọ yín lójúmọ́. Ẹ láfítà tí abájọ wo ètò yìí, tàbájọ farabalẹ̀ wò tán, ẹ kò ní jọ yín lójúmọ́, Awíkókó kò ní jọ yín lójúmọ́. So ẹ já play fídíò yìí, kò ń bọ̀.
Orúkọ mi ni Ọmọléwu Adétúnjì Francis.
Oya, ok.
Tí gbogbo èèyàn máa ń pè ní Jábélé, aka Kóńkó Jábélé.
Mo rò pé gbogbo yín ti gbọ́. Arákùnrin yìí ni ẹ̀sùn wá wípé ó betray olóyè Ìgbòho. Majority àwọn èèyàn ni wọ́n ti si ọ̀rọ̀ sọ lórí ẹ̀. Àwọn tí wọ́n bínú náà, majority ò jẹ̀bi o. Wàlá ìtara ìfẹ́ tí wọ́n ní sólóyè Ìgbòho ni wọ́n fi bínú. Téèyàn bá fẹ́ràn èèyàn dénú, kò gbọ́dọ̀ gbóòrú bẹ́ẹ̀ kó má tara bẹ̀tì, ìtara jù ní ò dáa. Ní ọjọ́ ìjàrún àbíjẹfà ni Mr. Jábélé pè mí. Òun fẹ́ kí n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣàlàyé fún mi, yóò fẹnu ara ẹ̀ wí. Àmọ́ kí n tó lè allow pé kájọ jókòó sọ̀rọ̀ báyìí, mo pe àwọn mẹ́rin nínú àwọn tí wọ́n súnmọ́ olóyè Ìgbòho. Tí wọ́n sọ ni mo ti sọ níbẹ̀rẹ̀ program eléyìí tó lọ yẹn. Alàgbà Kóńkó Jábélé, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi sọ pé ẹ̀yin lẹ betray olóyè Sunday Ìgbòho?
Ẹ ṣe, Aláàjì. Ṣe mọ̀ wípé fúnra mi ni mo pè yín?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ìgbà tí Ọ̀rọ̀ ìgbésí ayé ara mi tó fẹ́ sú mi, máa ń wò pé mi ò lè máa pe àwọn àgbààgbà wa lásán, àwọn àgbààgbà wa lẹ́yìn Yorùbá nìkan, kí n má pe àwọn tí mo mọ̀ lẹ́nu Ọlọ́run tí wọ́n tún lò ìlànà tọ́lọ́run ṣe gbogbo ètò wọn. Òun ló jẹ́ kí n pè, torí ìgbà tí mo fi pè yẹn, hospital ni mo wà ńgbà yẹn, hospital ni mo wà, torí irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí, kò jẹ́ kí n ara mi ó lè gbà á. Mo kàn àwọn kan ló kàn ṣàdédé pè mí náà ní kí n wo program tó ń lọ ni mo dẹ̀ wo program yẹn. Ah, mo rò pé ìmọ̀ ńlá kí lélẹ́yìí, irú àgbákò kí lélẹ́yìí. So mi ò bínú, mi ò tiẹ̀ lè bínú sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Àdìsá Ìgbòho Ṣàwọn Aládìkún ìfẹ́.
Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ Awíkóńkó lẹ̀ ń wòye o. Kí ni nǹkan tí Jámbélé ṣe fún un? Nítorí pé wọ́n ń sọ̀rọ̀ ìgbóríyìn lórí mọ́tò ní Ìgọ́gán, ó wá fẹ́ gba máìkì lọ́wọ́ Jámbélé. Jámbélé gbogbo ó sì ń sọ̀rọ̀ lọ́wọ́, bàbá yẹn ò mọ̀, kò fún ní máìkì yẹn. Ìyí tó ṣẹlẹ̀ nìyẹn o. Lẹ́sẹ̀ tí ò mọ̀dí, tí ò mọ ọwọ́ mẹsẹ̀ ṣẹ́yìn náà gbọ́. Ẹ gbọ́ bí ilé ayé, bí Awíkóńkó ṣe frustrate life arákùnrin, bó ṣe fẹ́ ba yí ẹ̀ jẹ́. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Ṣàkóso mo ní èpè ló ń ja Awíkóńkó. Ọ̀nà tí èpè gbà ń jà ni mò ń try láti ṣe àlàyé fún yín. Fẹ́yìn èèyàn wa tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ Yorùbá Nation, kẹ́ lè rí arákùnrin bí ẹni tó ọpọlọ ò pé. Tẹ́ bá wò ní wò pé ọpọlọ àwẹ̀ yóò pé, déédéé ló ṣe fún. Tẹ́ bá wò ní wò pé èpè ló ń jà, déédéé ló ṣe fún. Tẹ́ bá tún wò ní pé àfibiṣólóore, déédéé Awíkóńkó ló ṣe. Tẹ́ bá tún wò pé alátẹnujẹ, déédéé ara Awíkóńkó ló ṣe. Tẹ́ bá wá pé ní bàbá báyìí, orúkọ ẹ̀ tó ń trend lọ́wọ́ sí tí àwọn èèyàn tí mọ̀, ẹrú Aláàfin Ọ̀yọ́, ẹrú Aláàfin Ọ̀yọ́, ẹrú ni bó ṣe wà yẹn. Ó kàn wà níbikíbi tó wà ní ẹrú ni. Ọba Aláàfin Ọ̀yọ́ ti gbẹ́sẹ̀ lé bó ṣe wà yẹn. So à á sọ̀rọ̀ níbẹ̀. So mo kàn fẹ́ kẹ́ ẹ wo bó ṣe ṣe ìgbésí ayé arákùnrin yìí látàrí ẹ̀tanú, inúnibíni, ìwà ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ lẹ́nu bàbá yìí bó ṣe ṣe ilé ayé arákùnrin.
Mo pe àwọn mẹ́rin nínú àwọn tí wọ́n súnmọ́ olóyè Ìgbòho, tí wọ́n sọ ni mo ti sọ níbẹ̀rẹ̀ program eléyìí tó lọ yẹn.
Kí n wo program tó ń lọ ni mo dẹ̀ wo program yẹn. Ah, mo rò pé ìmọ̀ ńlá kí lélẹ́yìí, irú àgbákò kí lélẹ́yìí. So mi ò bínú, mi ò tiẹ̀ lè bínú sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Àdìsá Ìgbòho Ṣàwọn Aládìkún ìfẹ́ tẹ ní sí gan lẹ́ní sẹ́mi náà.
Ẹ jọ, tẹ́ bá mi mọ Awíkóńkó, ẹ tag ẹ, ẹ tag ẹ wọlé. Ẹni tó wá gbọ́ sórí ara ẹ, kó wá gbọ́, kó wá gbọ́ ìtọ́ ẹ̀.
Èpè pé ẹni ìfẹ́ Sunday Igboho ni, ṣùgbọ́n mo gbà á ládùúrà pé èpè yẹn ò gbọ́dọ̀ gbélẹ̀, èpè tẹ́ ìṣe yẹn ò gbọ́dọ̀ gbélẹ̀. Ìsídà tó bá jẹ́ pé èmi ni ọ̀dàlẹ̀, gbogbo èpè yẹn gbọ́dọ̀ ṣẹ lórí mi. Ṣùgbọ́n tí mi bá ṣọ̀dàlẹ̀, kípè yẹn máa lọ sí orí àwọn tó fẹ́ fi ọ̀rọ̀ yìí pawó lásán tí wọ́n fi gbé jáde. Àwọn tó wọ́n rí pé tí wọ́n bá sọ̀rọ̀ yìí, owó á ti bẹ̀ yọ, képè yẹn máa lọ síbẹ̀. Èpè.
Èpè àkọ́kọ́ nìyẹn o, èpè àkọ́kọ́ nìyẹn o. Arákùnrin yìí ṣe mọ̀ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, gbogbo ọmọ Yorùbá ló dìde, èpèrè lọ́tún, èpèrè lọ́sì. Mo rí bàbá kan tó ṣe fídíò tó gbé àfọ̀ṣẹ jáde báyìí lẹ́nu, tó ní ìwọ Jámbélé, tó bá pẹ́ lóòótọ́ o, ìwọ ló dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ, àkí ìnira kó máa jẹ́ tiẹ̀. Mo rí fídíò yẹn, ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o. Mo rí fídíò yẹn, èpè lọ́tún, èpè lọ́sì, ní kọ́nà èpè ní gbogbo ọmọ Yorùbá ló dìde, portable and abroad ni wọ́n ń ṣẹ́ èpè fún arákùnrin. Ṣùgbọ́n gbàtà arákùnrin máa sọ̀rọ̀ ńkọ́, kí ló sọ? Ó ní tó bá pẹ́ lóòótọ́ o, òun lòún dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ, pé gbogbo èpè tí wọ́n ṣẹ́ yẹn kò gbọdọ̀ gbélẹ̀, ó gbọdọ̀ jẹ́ tòun. Ṣùgbọ́n tóun ò bá ṣe bẹ́ẹ̀ o, ó gbọdọ̀ lọ bá ẹni tó jẹ́ pé kò fẹ́ fi òun pa owó lásán ni. Èsì Awíkóńkó dẹ̀ nìyẹn. Èsì tó bá ti rí pé followers ń lọlẹ̀, bá kàn mú topic kan jáde ní gbàù, àwọn èèyàn tó lè rush ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ló bá tẹnìyẹn jẹ́ ni. Ẹ̀yin èèyàn mi, ṣe ti èpè àkọ́kọ́ lẹ kọ́kọ́ nìyẹn o.
Don't contact me anymore. I had a falling out with my friend because I asked her to borrow money many times. Pay attention.
Kọ́ nìyẹn o. Ẹ̀yin olólùfẹ́, èpè àkọ́kọ́ lẹ kọ́kọ́ gbọ́ yìí, màá tún fún yín ní kejì nsìn. Ẹ farabalẹ̀ o, ẹ jájọ máa bá ètò yìí bọ̀.
Kò jẹ́ kí n ara mi ó lè.
Ẹ bá mi share ẹ, ẹ bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ tag Awíkóńkó.
Program yẹn, ah, mo rò pé ìmọ̀ ńlá kí lélẹ́yìí, irú àgbákò kí lélẹ́yìí. So mi ò bínú, mi ò tiẹ̀ lè bínú sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Àdìsá Ìgbòho Ṣàwọn Aládìkún ìfẹ́ tẹ ní sí gan lẹ́ní sẹ́mi náà. Ọlá nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa lẹ́bi wá wò pé sáwọn ta nífẹ̀ẹ́ yìí ni wọ́n ń bì ní wọ́n ń dara wọn. Gbogbo èpè tẹ́ iṣẹ́ ọ̀ èpè pé ẹ nífẹ̀ẹ́ Sunday Igboho ni, ṣùgbọ́n mo gbà aládùúrà pé èpè yẹn ò gbọ́dọ̀ gbélẹ̀, èpè tẹ́ iṣẹ́ yẹn ò gbọ́dọ̀ gbélẹ̀. Ìsídà tó bá jẹ́ pé èmi ni ọ̀dàlẹ̀, gbogbo èpè yẹn gbọ́dọ̀ ṣẹ lórí mi. Ṣùgbọ́n tí mi bá ṣọ̀dàlẹ̀, képè yẹn máa lọ sí orí àwọn tó fẹ́ fi ọ̀rọ̀ yìí pawó lásán tí wọ́n fi gbé jáde. Àwọn tó wọ́n rí pé tí wọ́n bá sọ̀rọ̀ yìí, owó á ti bẹ̀ yọ, képè yẹn máa lọ síbẹ̀. Èpè mi náà tẹ́lẹ̀ mi fẹ́ ṣẹ́ tí ò tí ṣe tó wà nínú ọkàn ẹ̀ láì tí ì ṣẹ́ jáde, tí ó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ èmi lọ̀dàlẹ̀, kó máa bọ̀ lórí mi. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, kó padà sọ́dọ̀ àwọn tó rò pé wọ́n lè dàwárù yìí láti lè máa gba owó lásán lásán. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn tí mo fi wá sí ọ̀dọ̀ àwọn bàbá wa ní tí mo fi pe nọ́mbà wọn kí n tó kọ́ tó discharge mi ní hospital ní ìjarun.
Kí ni ìbáṣepọ̀ tó ti wà pẹ̀lú ẹ̀yin àti olóyè Sunday?
Lórí ọ̀rọ̀ yẹn ló gbé lọ sọ́sítà o.
Ọ̀pọ̀lọpọ̀ ìbáṣepọ̀ ló ti wà láàrin èmi àti olóyè Sunday Igboho. Ọ̀rẹ́ tipẹ́tipẹ́tipẹ́ ni wá. A tún ní àwọn ọ̀rẹ́ náà tó súnmọ́ ojú èmi lọ, tí mo lè sọ wípé èèyàn tó mú mi súnmọ́ olóyè Sunday Igboho tí mo fi mọ̀ ẹ̀yìn àwọn ní ààrẹ Láti Kókómbìdó.
Ọ̀rẹ́ mi dáadáa.
Àwọn ló mú mi mọ olóyè
WhatsApp number ọ̀dàlẹ̀ yìí o, WhatsApp number ẹ̀ nìyẹn o. Lórí àǹfààní èyí tẹ́ bá fẹ́ bí léèrè.
Ẹ̀yin èèyàn mi, nọ́mbà ọ̀dàlẹ̀ ẹrú Aláàfin Ọ̀yọ́ yẹn rèé o, fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni o. Òun fún ara ẹ̀, orí péjì ẹ̀ ló gbé sí ẹ̀. So nọ́mbà ẹ̀ rèé, fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ni Yorùbá Nation ṣe fún gan-an. Ó ti yé ẹ̀hẹ̀, àbí kí ló rí gan tó fi ń wò pé kó máa ba ti ọmọ Yorùbá jẹ́? Ó ti yé, nọ́mbà ẹ̀ nìyẹn. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ pè láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí lọ́mọ Adéyẹmọ gbà lọ́wọ́ ẹ̀, kí ni Yorùbá Nation rà dé bá ẹ̀, nọ́mbà ẹ̀ lẹ́wọ̀n yẹn. Ẹ gbọ́ bó ṣe fẹ́ ba tiẹ̀ arákùnrin jẹ́.
Bàtí adẹ tí mo ra wa nísìnyí pé sọ̀rọ̀ ó ti lé lógún ọdún, tẹ̀ tí lọ sí 30 ọdún báyìí láti mọ́ra wa. Ẹnì kan ò tí ì jẹ́ nǹkan gbà náà. Ṣégbà tí Ọlọ́run wá pé kí kálukú náà kó máa jẹ́ èèyàn láyé ara ẹ̀, ìgbà náà láṣẹ wá dìde ọ̀dàlẹ̀, láṣẹ wá dára wa. Èèyàn ní gbowó ẹkún kó fi rajà ìrìn. Èèyàn tó bá dalẹ̀ ọ̀rẹ́, ibùdó kan má dalẹ̀ ọ̀tá ẹ̀, jẹ́ kọ́ lọ́wọ́ ó ṣèdájọ́. Má dalẹ̀ ọ̀tá ẹ̀. Ọ̀tá tó bá mọ̀ pé o ti mọ̀ lọ́ta tó bá ní ibà ṣe mọ́, eléyìí tó fi fà láyé lọ́wọ́, má bàa ṣe mọ́ ra yà fún kọ́lọ́wọ́ bá máa da ẹlẹ́jọ́ apààyàn, torí ẹ̀sùn tí wọ́n fi kàn mí, ẹ̀sùn apààyàn, nítorí tí àwọn tó wá sílé olóyè Sunday Igboho tí wọ́n pa èèyàn méjì, ọ̀rẹ́ mi gidi tímọ́tímọ́ tímọ́tímọ́ gidi, Àdògán ni wọ́n pa. Wọ́n sì pa Alhaji Àfàfàtàì. Kí ẹ̀jẹ̀ Àdògán tí n bá mọ̀ nípa ẹ̀, kí ẹ̀jẹ̀ Àdògán wá ké lórí mi àti rẹmi, tí n bá mọ̀ nípa ẹ̀, ẹ̀jẹ̀ Àdògán kó máa lọ ké lórí àwọn tó fẹ́ máa fi ọ̀rọ̀ ìpawó ní àṣẹ ilé agbára ilé àṣẹ táwa yìí, kọ́lọ́ wọn bá gbà bẹ́ẹ̀.
Ó di èpè kejì, àbí ẹ rí èpè yẹn bó ṣe wúwo kàǹkà, orí arákùnrin ló bọ́ sí o. Ó di èpè kejì. Tí n bá sọ pé èpè ń ja Awíkoko, ẹni bá pè ṣé mò ń bu ni? No, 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 èmi ò bu Awíkoko. Ẹ, ojú ẹ ṣe ṣàkàṣàkà, irọ́. Ó ti yé, bí tó ṣẹlẹ̀ là ń sọ fún yín yìí. Ó ti yé, ó dèpè kejì.
Káwọn èèyàn mímọ́ tí ń bẹ nílẹ̀, gbogbo àwọn èèyàn mímọ́ tí ń bẹ nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá wa yìí, àwọn àfáà ni o, àwọn wòlíì ni o, kọ́lọ́wọ́ wà láàdúrà tí wọ́n gbà ní àná ní Sunday, kọ́lọ́wọ́ wọlé ilé tí wọ́n gbà níjọ́ Jímọ̀ ní mọ́ṣáláṣí, kọ́lọ́wọ́ wá darí èpè olóró sí orí ọ̀dàlẹ̀ tó fẹ́ da ilẹ̀ Yorùbá láàmú, tó ń torí ohun táwọn fẹ́ jẹ, tó fẹ́ fi ara ní èmi. Kọ́lọ́wọ́ gbé ìnira yẹn kó lórí mi, kọ́lọ́ gbé ka orí àwọn àti ìdílé wọn. Ṣùgbọ́n tí n bá mọ̀ nípa ẹ̀, tí n bá mọ̀ nípa ẹ̀, gbogbo ohun tó kù tí máa lò gbèsè ayé mi, inú ìnira ni kí n ti lò.
Mo tún ní nǹkan kan tí mo fẹ́ béèrè, torí mo rántí pé nígbà tí mi ń jẹ́ adarí hajj gbogbo Ọ̀yọ́ State, ẹ̀yin náà ń ṣe alága council. Ọmọ ìlú wo ni? Báwo ni relationship yín pẹ̀lú olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ yìí gangan? Mo fẹ́ kẹ́ sọ díẹ̀ nípa yìí.
Ọmọ Ìgàngàn ni mí ní ìjọba àríwá ilẹ̀.
Ọmọ Ìgàngàn gangan ni yín?
Àti ìyá àti bàbá mi, ọmọ Ìgàngàn ni. Ọmọ Ìgàngàn ni mí. Ibẹ̀ ni wọ́n bí mi sí, ibẹ̀ ni mo lajú sí, ibẹ̀ ni mo ti kàwé, ibẹ̀ ni mo dẹ̀ ti kí tó di pé mo jáde lọ sílùú mi láti lọ kàwé àbí láti lọ wá ọrọ̀ ajé lọ. Ibẹ̀ nígbà tí mi wá tó wá rí nǹkan tí mo wá ń ta yẹn, ibẹ̀ lọ́wọ́ wá dá mi padà sí, tọ́lọ́run ti wá ṣe mí lórí ọmọ bẹ̀.
Alága council wo lẹ ti ṣe kọjá?
Ẹ ẹ ní ayé mo ti ṣe alága council ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá North kí á ti kà ní o, mo ti ṣe lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Lẹ́ẹ̀mẹ́ta alága council kí á ti kà.
Lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ gbìyànjú.
Ọlọ́run ṣe.
Nǹkan tí mo tún wá fẹ́ béèrè, àwọn ìrìn àjò olóyè Sunday Igboho, ọ̀pọ̀ gba àwọn nǹkan tí mo gbọ́ nínú ìwádìí mi, wọ́n ló ṣẹlẹ̀ níjọ́ kan tó jẹ́ pé ẹ divert olóyè wípé káwọn ó gbàbì kan, nígbà tó jẹ́ pé bí tẹ́ ní káwọn ó gbà, táwọn bá gbàbẹ ní ọwọ́ àwọn tí wọ́n ń fìbọn lé àwọn kiri làwọn ò bá kú sí. Ìyẹn jẹ́ kan nù point tí mo gbọ́.
Lára ọ̀rọ̀ tó Awíkókó sọ, lára ẹ̀sùn tí Awíkókó fi kan arákùnrin yẹn lẹ̀ ń gbọ́ yẹn o.
Òun Já confusion sílẹ̀, kí lẹ lè sọ lórí yẹn?
Ẹ ṣé alájì. Àwọn tó jẹ́ èèyàn gidi, àwọn tó jẹ́ èèyàn gidi torí wọ́n sì ń fọkàn gidi bá wa lọ tó ọ̀fẹ́ kí Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀ fún mi, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Ẹ bá mi share ètò yìí.
Ohun tó ṣẹlẹ̀ ni pé lọ́jọ́ tí àwọn jàǹdùkú wá da ìlú Ìgàngànrú, tí wọ́n wá ba nǹkan jẹ́, torí wá tí olóyè Sunday Igboho wá sí Ìbàràpá, olóyè Sunday Igboho kò sọ pé òun ò fẹ́ Fúlàní o.
Kò sọ pé òun ò fẹ́ Fúlàní.
Kò ní òun ò fẹ́ Fúlàní o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ kú sọ pé ẹkùn ọkọ̀ kínní, kò lóun ò fẹ́ Fúlàní. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n máa ń là pé àwọn jàǹdùkú tí wọ́n ń nílùú alára láàrin wọn, tí wọ́n jẹ́ bí ajínigbé, ajínipa, àwọn tó ń ṣe kidnapper, àwọn làwọn ò fẹ́ rí. Ihun tó dẹ̀ jẹ́ kára àgẹ̀gẹ̀ pè wọ́n pé kí wọ́n wá ni pé agbẹ́ kí wọ́n lọ sí Kìṣí nígbà tí kidnapper ń dà wọ́n láàmú bẹ̀, kí wọ́n jọ kí wọ́n wá ràn àwọn náà lọ́wọ́ nílẹ̀ Ìbàràpá, kí wọ́n jọ, torí issue of kidnapping and raping, all these problem yẹn pọ̀ níbi pé ojoojúmọ́ là ń record casualty. Wọ́n pa ẹnìkan sínú oko, wọ́n yìnbọn sẹ́nìkan sínú oko, wọ́n bí ẹnìkan lọ́wọ́ nínú oko, kò níye. Ìyẹn ló jẹ́ kí wọ́n ránṣẹ́ sí wọn. Wọ́n dẹ̀ wá ṣe kìlọ̀kìlọ̀ lọ́jọ́ náà pé kí àwọn tí wọ́n tó bá jẹ́ àwọn Fúlàní àbíbò òru ni kí wọ́n lọ stop gbogbo rubbish yìí o. Ṣé bí ìlú ìnáà lẹ́tí jọ ń gbé tipẹ́tipẹ́ tí ò sí ṣòro láàrin ara yín? Tó bá yẹ bá àwọn àlejò kan ló bá wọ̀ yín láàrin tó ń dá wàhálà yìí lẹ̀, ẹ tètè mọ̀nà kẹ́ fìtì àwọn àlejò house láàrin ara yín, kẹ́ lè send wọn ìwé kọ́ má bàa ṣàkóbá fún yín. Nǹkan tí olóyè Sunday Igboho wá ṣe ń jọ́ náà nìyẹn. Àwọn tí wọ́n wá bá àìfarabalẹ̀ tó ló dá wàhálà lẹ̀. Àìfarabalẹ̀ tó ní, àìfarabalẹ̀ tó ní. Ṣé báwọn náà lájọ ń gbé tipẹ́tipẹ́? Tó bá farabalẹ̀ tí wọ́n jẹ́ kó Àtijọ́ wọn gan làbájọ iṣẹ́ papọ̀ tó bá fi rí àwọn ọ̀daràn yẹn mú.
Ẹ bá rí àwọn ọ̀daràn yẹn gangan mú.
Àìfarabalẹ̀ wọn ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, lọ́jọ́ tí èmi àtolóyè Sunday Igboho náà la lọ síbi kan, wọ́n bẹ̀rẹ̀ sí pé wá wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí pààyàn gbọ̀ngàn, wọ́n ti wọlé síbẹ̀, wọ́n ti ṣe ọ̀rọ̀ yìí bà mí nínú jẹ́, torí nǹkan tí mo fi ṣe wàhálà iná ilé yìí, irú àdánwò wà nílé yìí. Mo bá lọ bá olóyè Sunday Igboho, olúwa mi, ẹ̀gbọ́n kan wá bá tó ṣẹlẹ̀ ni, torí mi ò tó bí mo ṣe máa ń pè é nìyẹn, nítorí àwọn náà jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n fi àpọ́nlé gidigidi fún mi. Bóyá àpọ́nlé náà làwọn èèyàn rí tí wọ́n fẹ́ bàjẹ́, tí wọ́n bá bàjẹ́, tó bá kọ́ bá tiẹ̀ kúkú ya èmi àtolóyè Sunday Igboho, ṣùgbọ́n tí wọ́n ò dá nǹkan tí ìran mi ò ní gbàgbé láyé sílẹ̀ ni, ṣe bí màmá lọ láyàrá mi tọ́lọ́ bá sọ wípé ẹ̀yìn àtúpadà pàdé tí ojú ọ̀tá bá hàn, ṣe bójú ọ̀tá ojú àṣebí á hàn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tí a lọ síbẹ̀ tí wọ́n ní wọ́n wá ṣe kíní yẹn, olóyè Sunday Igboho ní pé àwọn ti di popular figure, Gbogbo ojú ti wà lára wọn, àwọn ò lè rìnrìn àjò orú àrìnrìn àjò yẹn láì jẹ́ pé àwọn make official report. Lórúkọ ìta adé sílé olóyè Sunday Igboho ní kọjá àgbo kan, wọn ò lè bá wa lọ mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ kan tó ń wò pé a lè fi jáwé lélẹ̀ báyìí pẹ̀lú ọ̀rọ̀ ọdún ẹ̀, Ọlọ́run á jẹ́ kó da fún gbogbo yẹn ọmọ yẹn. Òru yẹn náà ló ń múra lọ́dẹ̀ tẹ̀lé mi lọ. A dẹ̀ lọ síbẹ̀, adébẹ̀ ní nǹkan bíi aago 4 kọjá. Ọlọ́run dẹ̀ lò wá láti paná gbogbo fìtínà yẹn lẹ́nu gbàtà débẹ̀. Ọlọ́run lò wá láti paná báwọn èèyàn kan ti dé, àwọn náà fẹ́ ilẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó wá ọjọ́ wá jẹ́ Saturday stroke Sunday. Ìgbà tó wá di ọjọ́ Monday, olóyè Sunday Igboho wá wá síbẹ̀ láti wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ pé àwọn ti ní kí jábílẹ̀ máa láti àná, àwọn gbọ́dọ̀ lọ ṣàbẹ̀wò síbẹ̀ yẹn. Ìgbà tó yẹn dé, kí wọ́n tó lọ́dọ̀ wa làwọn èèyàn ti ń pè wá pé ilé ọ̀sìn sọ́jà bíi 10 ló tẹ̀lé wa lẹ́yìn. Ẹgbọ́n mi dáadáa, kẹ́dẹ̀ bèèrè lọ́wọ́ àwọn olóyè Sunday Igboho, bèèrè lọ́wọ́ àwọn tajọ́ rìn. Gbogbo ohun tí wọ́n fẹ́ fún kó ṣẹlẹ̀ sí Àdìsá Sunday Àdìsá ọmọ Aládìkún, kó ṣẹlẹ̀ sí mi àtìrẹ́ni. Ìgbà táwa gbọ́ pé àwọn sójà ń bọ̀ lẹ́yìn.
Ẹ màá gbà yín nímọ̀ràn kẹfà nìyẹn sílẹ̀, ẹ fà nìyẹn sílẹ̀. Ìgbà wo lẹ rí àwọn ẹbí Sunday Ìgbòho kẹ́yìn, olóyè Sunday Ìgbòho? Ìgbà wo lẹ rí wọn kẹ́yìn?
À ń ríra dáadáa, nítorí pé nǹkan tó jọ mí lógún kò ń ṣe pé lásìkò tí gbogbo kó tó di ìgbà tó bá yìí ṣẹlẹ̀ ní ohun tí mò ń bá bọ̀ o, tàjọ ń bá bọ̀ o, nǹkan tó jọ mí lógún kọ́ ni pé.
Ẹ sọ̀rọ̀ kan fún mi lẹ́yìn ẹni kódà nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, wọ́n rẹ̀yìn àtìyàwó wọn lọ fún bí nǹkan ó ṣe yanjú tí sọ̀rọ̀ yóò fi ní consume. Mo rántí pé sọ̀rọ̀ yẹn fún mi.
Mo sọ, ṣùgbọ́n ẹ má bínú, gbogbo aṣọ kọ́lá sálòrùn ni.
Ọ̀dà, ẹ fàárín yẹn sílẹ̀. Nítorí náà, gbogbo ẹ̀yin èèyàn mi, èyí ni ọ̀rọ̀ tí Mr. Jábélé tó gbé wá. Alukurani ni mi ma arákùnrin yìí rí lẹ́yìn pé mò ń gbúrò ẹ̀ nígbà tí mi wà ní adarí àjọ Ọ̀yọ́ State, tóun náà dẹ̀ ń darí local government yẹ. Àríra rí physical, òun lè rí mi o, bẹ̀tẹ̀ mi ò rí rí physically. Èyí nígbà àkọ́kọ́. Gbogbo ohun tó wí yìí, ó ti ṣépè fúnra ẹ̀. Ẹ dákun, mo fi ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sọra wa dọ̀tá kó lóye Sunday Igboho tó dé. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Gbogbo wa ò lè má ṣe tán ẹni tó.
Ẹ̀yin èèyàn mi, èyí ni interview àkọ́kọ́ tí bàbá wa Akéwùgbà Gold tó ṣe fún brother wa Jambele, látàrí irọ́ bàǹtàbàǹtà tí awí kótókótó tó pamọ́ Mr Jambele wípé òun ló ṣe okùnfà bí wọ́n ṣe wá pa àwọn èèyàn sílé olóyè ọmọ Adéyẹmọ, pé òun ló dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ. Wàhálà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí brother wa ìlànà hospital tó tún wá di pé hospital yóò lè ṣe nǹkan kan fóun fún ara ẹ̀ ló pe bàbá yìí pé, "Ah, bàbá, ẹ gbà mí," nígbà tó jẹ́ pé ọmọ Yorùbá ti dìde tí wọ́n ti ń béèrè location yìí pé ńbo ló wà gan, ńbo ló wà, ńbo ló wà. Náà ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́ gbogbo èpè tó ṣẹ́ fún Awíkótókótó. Ẹja tó wá lọ sí kejì lẹ́yìn eléyìí. Àwọn ọmọ Yorùbá ní ẹ̀ ṣebí ọ̀dọ̀ èèyàn bí Ọlọ́run tí Bíbélì sọ pé àwa kò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà, ṣebí ibẹ̀ ló sá lọ. Àní ọ̀rọ̀ yìí kò tí ì tó wá sẹ́ àti accept dájúdájú ibi tó ṣe ń sá lọ yìí, òun fẹ́ kọ́ gbà ẹ́ ni. Èrò o, ó gbọ́dọ̀ wá búra ní ìta gbangba wáyà pé kì í ṣe pé ìwọ ló dalẹ̀ ayé dalẹ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, gẹ́gẹ́ bí Awíkonko ṣe sọ. Gẹ́gẹ́ bí Awíkonko ṣe sọ, wàá bọ́ síta gbangba wáyà láti wá búra. Èyí ló tún máa mú jẹ́ kí n tún play fídíò kejì yìí láti jẹ́ kí ẹ̀yin ọmọ kóòtù òjìrè ó tún rí i. Lẹ́yìn yẹn, brother wa yìí ó wá wò pé, ah, ẹ ó dà, mi ò mọ̀ ń pa nǹkan tó à ń sọ ìṣe, èmi dẹ̀ ṣetán láti búra débi kíbi tí ẹ bá mú mi lọ. Bàbá wa Jámbélé ó tún ta mọ́ra torí pé gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, brother wa Jámbélé, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, brother wa Jámbélé kò lè àwọn ọmọ ẹ̀ ò tẹ́ni tó lọ sí school mọ́. Ó ti lọ withdraw àwọn ọmọ ẹ̀ ní school. Àwọn èèyàn ti fẹ́ lọ attack ọmọ ẹ̀ ní school lórí ọ̀rọ̀ ẹyọ kan tí Awíkonko sọ, látàrí pé kó lè make owó lórí YouTube ẹ̀, kó lè make owó káwọn èèyàn lè fún lówó, látàrí pé ó fẹ́ gba mic lọ́wọ́ ẹ̀, ó kọ̀ láti má fún ní mic, ó wá mú yẹn lọ́wọ́ wa ni ó dáa, ẹ̀ máa ṣe é fún ẹ bí mo ṣe máa ń ṣe é. Òun ló fi ju bọ́ǹbù yẹn jáde. Mo ní bàbá yìí sá lọ sọ́dọ̀ Akéwùgbà Gold fún ara ẹ̀ ló pe Akéwùgbà Gold pé, "Bàbá, ẹ gbà mí, gbogbo ọmọ Yorùbá wọ́n wà á fà mí o, wọ́n ti ń béèrè location mi, àwọn ọmọ mi ò lè lọ léèwé mọ́ lórí ọ̀rọ̀ tí Awíkonko sọ." Nígbà táwọn ọmọ Yorùbá tún rí, wọ́n tún yín mú sí pé ìwọ kẹ̀, ibi tó lọ yìí, àlè fojú àánú wù ẹ́ ibi tó sá lọ yìí, torí pé Olódùmarè ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀. Àdéhùn máa wá búra níta gbangba wáyà la tó máa padà lẹ́yìn ẹ, la tó máa bọ̀ pé lóòótọ́ lódodo ẹ o ṣe nǹkan táwíkonko pè ẹ́. Arákùnrin ní kí lẹ fẹ́ kí n fi búra? Ẹ á ti pèsè nǹkan lẹ̀ tó jẹ́ nǹkan ìbílẹ̀ tó ní agbára tó pé tó o bá fi ṣépè, o ò ní rúlà tó bá jẹ́ pé ìwọ ni. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wò ó. Ẹ bàbá brother wa Jámbélé wa ní ó dáa, nígbà tó ti rí bí ọmọ Yorùbá lòun, òun ò dẹ̀ mọ̀ nípa kínní, ó yá, ìtẹ́ bá ti ní kò ń ṣe, òun á ṣe. Ẹ tún wo èpè mìíràn tí wọ́n tún gbé padà, tí wọ́n gbé sí orí Awíkonko, ẹ tún já gbọ́. Ó yẹ o, ẹ̀yin olólùfẹ́, èpè àkọ́kọ́ lẹ́kọ́kọ́ gbọ́ yìí, màá tún fún yín ní kejì ńsìn. Ẹ farabalẹ̀ o, ẹ jájọ máa bá ètò yìí bọ̀.
Kò jẹ́ kí n ara mi ó lè.
Ẹ bá mi share ẹ, ẹ bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ tag Awíkonko.
Program yẹn, ah, mo rò pé ìmọ̀ ńlá kí lélẹ́yìí, irú àgbákò kí lélẹ́yìí. So mi ò bínú, mi ò tiẹ̀ lè bínú sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Àdìsá Ìgbòho Ṣàwọn Aládìkún. Ìfẹ́ tẹ ní sí gan lẹ́ní sẹ́mi náà. Ọlá nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa lẹ́bi wá wò pé sáwọn ta nífẹ̀ẹ́ yìí ni wọ́n ń bì ní wọ́n ń dara wọn. Gbogbo èpè tẹ́ iṣẹ́ ọ̀ èpè pé ẹ nífẹ̀ẹ́ Sunday Igboho ni, ṣùgbọ́n mo gbà aládùúrà pé èpè yẹn ò gbọ́dọ̀ gbélẹ̀, èpè tẹ́ iṣẹ́ yẹn ò gbọ́dọ̀ gbélẹ̀. Ìsídà tó bá jẹ́ pé èmi ni ọ̀dàlẹ̀, gbogbo èpè yẹn gbọ́dọ̀ ṣẹ lórí mi. Ṣùgbọ́n tí mi bá ṣọ̀dàlẹ̀, kípè yẹn máa lọ sí orí àwọn tó fẹ́ fi ọ̀rọ̀ yìí pawó lásán tó fi gbé jáde.
Àwọn tó wọ́n rí pé tí wọ́n bá sọ̀rọ̀ yìí, owó á ti bẹ̀ yọ, képè yẹn máa lọ síbẹ̀. Èpè mí náà tẹ́lẹ̀ mi fẹ́ ṣẹ́ tí ò ti ṣẹ́ tó wà nínú ọkàn ẹ̀ láì tí ì ṣẹ́ jáde, tí ó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ èmi ló dalẹ̀, kó máa bọ̀ lórí mi. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, kó padà sọ́dọ̀ àwọn tó rò pé wọ́n lè dàwárù yìí láti lè máa gba owó lásán lásán. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn tí mo fi wá sí ọ̀dọ̀ àwọn bàbá wa ní tí mo fi pe nọ́mbà wọn kí n tó kọ́ tó discharge mi ní hospital ní ìjarun.
Kí ni ìbáṣepọ̀ tó ti wà pẹ̀lú ẹ̀yin àti olóyè Sunday?
Lórí ọ̀rọ̀ yẹn ló gbé lọ sọ́sítà o.
Ọ̀pọ̀lọpọ̀ ìbáṣepọ̀ ló ti wà láàrin èmi àti olóyè Sunday Igboho. Ọ̀rẹ́ tipẹ́tipẹ́tipẹ́ ni wá. A tún ní àwọn ọ̀rẹ́ náà tó súnmọ́ ju èmi lọ, tí mo lè sọ wípé èèyàn tó mú mi súnmọ́ olóyè Sunday Igboho tí mo fi mọ̀ àwọn ni ààrẹ Láti Kókómbìdó.
Ọ̀rẹ́ mi dáadáa.
Àwọn ló mú mi mọ olóyè
WhatsApp number ọ̀dàlẹ̀ yìí rèé o. WhatsApp number ẹ̀ nìyẹn o. Lórí àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ bí léèrè. Ẹ̀yin èèyàn mi, nọ́mbà ọ̀dàlẹ̀ ẹrú Aláàfin Ọ̀yọ́ yẹn rèé o. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní o. Òun fún ara ẹ̀, orí péjì ẹ̀ ló gbé sí ẹ̀. So nọ́mbà ẹ̀ rèé fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ni Yorùbá Nation ṣe fún gan-an. Ó ti yé ẹ̀hẹ̀, àbí kí ló rí gan tó fi ń wò pé kó máa ba ti ọmọ Yorùbá jẹ́. Ó ti yé, nọ́mbà ẹ̀ nìyẹn. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ pè láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí lọ́mọ Adéyẹmọ gbà lọ́wọ́ ẹ̀, kí ni Yorùbá Nation rà dé bá ẹ̀, nọ́mbà ẹ̀ lẹ́wọ̀n yẹn. Ẹ gbọ́ bó ṣe fẹ́ ba tiẹ̀ arákùnrin jẹ́.
Bàtí adẹ tí mo ra wa nísìnyí pé sọ̀rọ̀ ó ti lé lógún ọdún, tẹ̀ tí lọ sí 30 ọdún báyìí láti mo ra wa. Ẹnì kan ò tí ì jẹ́ nǹkan gbà náà. Ṣégbà tí Ọlọ́run wá pé kí kálukú náà kó máa jẹ́ èèyàn láyé ara ẹ̀, ìgbà náà láṣẹ wá dìde ọ̀dàlẹ̀, láṣẹ wá dára wa. Èèyàn ní gbowó ẹkún kó fi rajà ìrìn. Èèyàn tó bá dalẹ̀ ọ̀rẹ́, ibùdó kan má dalẹ̀ ọ̀tá ẹ̀, jẹ́ kọ́ lọ́wọ́ ó ṣèdájọ́. Má dalẹ̀ ọ̀tá ẹ̀. Ọ̀tá tó bá mọ̀ pé o ti mọ̀ lọ́ta tó bá ní ibà ṣe mọ́, eléyìí tó fi fà láyé lọ́wọ́, má bàa ṣe mọ́ ra yà fún kọ́lọ́wọ́ bá máa da ẹlẹ́jọ́ apààyàn. Torí ẹ̀sùn tí wọ́n fi kàn mí, ẹ̀sùn apààyàn, nítorí tí àwọn tó wá sílé olóyè Sunday Igboho tí wọ́n pa èèyàn méjì, ọ̀rẹ́ mi gidi tímọ́tímọ́ tímọ́ tímọ́ gidi, Àdògán ni wọ́n pa. Wọ́n sì pa Alhaji Àfàfàtàì. Kí ẹ̀jẹ̀ Àdògán tí n bá mọ̀ nípa ẹ̀, kí ẹ̀jẹ̀ Àdògán wá ké lórí mi àti rẹmi, tí n bá mọ̀ nípa ẹ̀, ẹ̀jẹ̀ Àdògán kó máa lọ ké lórí àwọn tó fẹ́ máa fi ọ̀rọ̀ ìpawó ní àṣẹ ilé agbára ilé àṣẹ táwa yìí, kọ́lọ́ wọn bá gbà bẹ́ẹ̀.
Ó di èpè kejì, àbí ẹ rí èpè yẹn bó ṣe wúwo kàǹkà, orí arákùnrin ló bọ́ sí o. Ó di èpè kejì. Tí n bá sọ pé èpè ja Awíkoko, ẹni bá pè ṣé mò ń bu ni? No, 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 èmi ò bu Awíkoko. Ẹ ojú ẹ ṣe ṣàkàṣàkà, irọ́. Ó ti yé, bí tó ṣẹlẹ̀ là ń sọ fún yín yìí. Ó ti yé, ó dèpè kejì.
Káwọn èèyàn mímọ́ tí ń bẹ nílẹ̀, gbogbo àwọn èèyàn mímọ́ tí ń bẹ nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá wa yìí, àwọn àfáà ni o, àwọn wòlíì ni o, kọ́lọ́wọ́ wà láàdúrà tí wọ́n gbà ní àná ní Sunday, kọ́lọ́wọ́ wọlé ilé tí wọ́n gbà níjọ́ Jímọ̀ ní mọ́ṣáláṣí, kọ́lọ́wọ́ wá darí èpè olóró sí orí ọ̀dàlẹ̀ tó fẹ́ da ilẹ̀ Yorùbá láàmú, tó ń torí ohun táwọn fẹ́ jẹ, tó fẹ́ fi ara ní èmi. Kọ́lọ́wọ́ gbé ìnira yẹn kó lórí mi, kọ́lọ́ gbé ka orí àwọn àti ìdílé wọn. Ṣùgbọ́n tí n bá mọ̀ nípa ẹ̀, tí n bá mọ̀ nípa ẹ̀, gbogbo ohun tó kù tí máa lò ń gbèsè ayé mi, inú mi láti kí n ti lò.
Mo tún ní nǹkan kan tí mo fẹ́ béèrè, torí mo rántí pé nígbà tí mi ń jẹ́ adarí hajj gbogbo Ọ̀yọ́ State, ẹ̀yin náà ń ṣe alága council. Ọmọ ìlú wo ni? Báwo ni relationship yín pẹ̀lú olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ yìí gangan? Mo fẹ́ kẹ́ sọ díẹ̀ nípa yìí.
Ọmọ Ìgàngàn ni mí ní ìjọba àríwá ilẹ̀.
Ọmọ Ìgàngàn gangan ni yín?
Àti ìyá àti bàbá mi, ọmọ Ìgàngàn ni. Ọmọ Ìgàngàn ni mí. Ibẹ̀ ni wọ́n bí mi sí, ibẹ̀ ni mo lajú sí, ibẹ̀ ni mo ti kàwé, ibẹ̀ ni mo dẹ̀ ti kí tó di pé mo jáde lọ sílùú mi láti lọ kàwé àbí láti lọ wá ọrọ̀ ajé lọ. Ibẹ̀ nígbà tí mi wá tó wá rí nǹkan tí mo wá ń ta yẹn, ibẹ̀ lọ́wọ́ wá dá mi padà sí, tọ́lọ́run ti fi tọ́lọ́run ti wá ṣe mí lórí ọmọ bẹ̀.
Alága council wo lẹ ti ṣe kọjá?
Ẹ ẹ ní ayé mo ti ṣe alága council ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá North kí á ti kà ní o, mo ti ṣe lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Lẹ́ẹ̀mẹ́ta alága council kí á ti kà.
Lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ gbìyànjú.
Ọlọ́run ṣe.
Nǹkan tí mo tún wá fẹ́ béèrè, àwọn ìrìn àjò olóyè Sunday Igboho, ọ̀pọ̀ gba àwọn nǹkan tí mo gbọ́ nínú ìwádìí mi, wọ́n ló ṣẹlẹ̀ níjọ́ kan tó jẹ́ pé ẹ divert olóyè yìí pé káwọn ó gbàbì kan, nígbà tó jẹ́ pé bí tẹ́ ní káwọn ó gbà, táwọn bá gbàbẹ ní ọwọ́ àwọn tí wọ́n fìbọn lé àwọn kiri làwọn ò bá kú sí. Ìyẹn jẹ́ kan ní point tí mo gbọ́.
Lára ọ̀rọ̀ tó Awíkókó sọ, lára ẹ̀sùn tí Awíkókó fi kan arákùnrin yẹn lẹ̀ ń gbọ́ yẹn o.
Òun Já confusion sílẹ̀, kí lẹ lè sọ lórí yẹn?
Ẹ ṣé alájì. Àwọn tó jẹ́ èèyàn gidi, àwọn tó jẹ́ èèyàn gidi torí wọ́n sì ń fọkàn gidi bá wa lọ, tó ọ̀fẹ́ kí Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀ fún mi, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Ẹ bá mi share ètò yìí.
Ohun tó ṣẹlẹ̀ ni pé lọ́jọ́ tí àwọn jàǹdùkú wá da ìlú Ìgàngàn rú, tí wọ́n wá ba nǹkan jẹ́, torí wá tí olóyè Sunday Igboho wá sí Ìbàràpá, olóyè Sunday Igboho kò sọ pé òun ò fẹ́ Fúlàní o.
Kò sọ pé òun ò fẹ́ Fúlàní.
Kò ní òun ò fẹ́ Fúlàní o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ kú sọ pé ẹkùn ọkọ̀ kínní kò lóun ò fẹ́ Fúlàní. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n máa ń là pé àwọn jàǹdùkú tí wọ́n ń nílùú alára láàrin wọn, tí wọ́n jẹ́ bí ajínigbé, ajínipa, àwọn tó ń ṣe kidnapper, àwọn làwọn ò fẹ́ rí. Ihun tó dẹ̀ jẹ́ kára gẹ̀gẹ́ pè wọ́n pé kí wọ́n wá ni pé agbẹ́ kí wọ́n lọ sí Kìṣí nígbà tí kidnapper ń dà wọ́n láàmú bẹ̀, kí wọ́n jọ kí wọ́n wá ràn àwa náà lọ́wọ́ nílẹ̀ Ìbàràpá, kí wọ́n jọ, torí issue of kidnapping and raping, all these problem yẹn pọ̀ níbi pé ojoojúmọ́ là ń record casualty. Wọ́n pa ẹnìkan sínú oko, wọ́n yìnbọn sẹ́nìkan sínú oko, wọ́n bí ẹnìkan lọ́wọ́ nínú oko, kò níye. Ìyẹn ló jẹ́ kí wọ́n ránṣẹ́ sí wọn. Wọ́n dẹ̀ wá ṣe kìlọ̀kìlọ̀ lọ́jọ́ náà pé kí àwọn tí wọ́n tó bá jẹ́ àwọn Fúlàní àbíbò òru ni kí wọ́n lọ stop gbogbo rubbish yìí o. Ṣé bí ìlú ìnáà lẹ ti jọ ń gbé tipẹ́tipẹ́ tí ò sí ṣòro láàrin ara yín, tó bá yẹ báwọn àlejò kan ló bá wọ̀ yín láàrin tó ń dá wàhálà yìí lẹ̀, Ẹ tètè mọ̀nà kẹ́ fìtì àwọn àlejò house lára ara yín, kẹ́ lè sọ́ọ̀dì wọn ìwé kọ́ má bàa ṣàkóbá fún yín. Nǹkan tí olóyè Sunday Igboho wá ṣe ń jọ́ náà nìyẹn. Àwọn tí wọ́n wá bá àìfarabalẹ̀ tó ló dá wàhálà lẹ̀. Àìfarabalẹ̀ tó ní, àìfarabalẹ̀ tó ní. Ṣé báwọn náà lájọ ń gbé tipẹ́tipẹ́? Tó bá farabalẹ̀ tí wọ́n jẹ́ kó dìlí.
Ẹ bá rí àwọn ọ̀daràn yẹn gangan mú.
Àtijọ́ wọn gan làbájọ iṣẹ́ papọ̀ tó bá fi rí àwọn ọ̀daràn yẹn mú. Àìfarabalẹ̀ wọn ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, lọ́jọ́ tí èmi àtolóyè Sunday Igboho náà la lọ síbi kan, wọ́n bẹ̀rẹ̀ sí pè wá wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí pààyàn gbọ̀ngàn, wọ́n ti wọlé síbẹ̀, wọ́n ti ṣe ọ̀rọ̀ yìí bà mí nínú jẹ́, torí nǹkan tí mo fi ṣe wàhálà iná ilé yìí, irú àdánwò wa lélẹ́yìí. Mo bá lọ bá olóyè Sunday Igboho, olúwa mi, ẹ̀gbọ́n kan wá bá tó ṣẹlẹ̀ ni, torí mi ò tó bí mo ṣe máa ń pè é nìyẹn, nítorí àwọn náà jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n fi àpọ́nlé gidigidi fún mi. Bóyá àpọ́nlé náà làwọn èèyàn rí tí wọ́n fẹ́ bàjẹ́, tí wọ́n bá bàjẹ́, tó bá kó bá tiẹ̀ kúkú ya èmi àtolóyè Sunday Igboho, ṣùgbọ́n tí wọ́n dá nǹkan tí ìran mi ò ní gbàgbé láyé sílẹ̀ ni, ṣe bí màmá lọ láyàrá mi tọ́lọ́ bá sọ wípé ẹ̀yìn àtúpadà pàdé tí ojú ọ̀tá bá hàn, ṣe bójú ọ̀tá ojú àṣebí á hàn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tí a lọ síbẹ̀ tí wọ́n ní wọ́n wá ṣe kíní yẹn, olóyè Sunday Igboho ní pé àwọn ti di popular figure, gbogbo ojú ti wà lára wọn, àwọn ò lè rìnrìn àjò orú àrìnrìn àjò yẹn láì jẹ́ pé àwọn make official report. Lórúkọ ìta adé sílé olóyè Sunday Igboho ní kọ̀ọ̀bí aago kan, wọn ò lè bá wa lọ mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ kan tó ń wò pé a lè fi jáwé lélẹ̀ báyìí pẹ̀lú ọ̀rọ̀ ọdún ẹ̀, Ọlọ́run á jẹ́ kó da fún gbogbo yẹn ọmọ yẹn. Òru yẹn náà ni wọ́n múra lọ́dẹ̀ tẹ̀lé mi lọ. A dẹ̀ lọ síbẹ̀, adébẹ̀ ní nǹkan bíi aago 4 kọjá. Ọlọ́run dẹ̀ lò wá láti paná gbogbo fìtínà yẹn lẹ́nu gbàtà débẹ̀. Ọlọ́run lò wá láti paná báwọn èèyàn kan ti dé, àwọn náà fẹ́ ilẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó wá ọjọ́ wá jẹ́ Saturday stroke Sunday. Ìgbà tó wá di ọjọ́ Monday, olóyè Sunday Igboho wá wá síbẹ̀ láti wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ pé àwọn ti ní kí jábílẹ̀ máa láti àná, àwọn gbọ́dọ̀ lọ ṣàbẹ̀wò síbẹ̀ yẹn. Ìgbà tó yẹn dé, kí wọ́n tó lọ́dọ̀ wa làwọn èèyàn ti ń pè wá pé ilé ọ̀sìn sọ́jà bíi 10 ló tẹ̀lé wa lẹ́yìn. Ẹ gbọ́ mi dáadáa, kẹ́lẹ̀ bèèrè lọ́wọ́ àwọn olóyè Sunday Igboho, ẹ bèèrè lọ́wọ́ àwọn tajọ́ rìn. Gbogbo ohun tí wọ́n fẹ́ fún kó ṣẹlẹ̀ sí Àdìsá Sunday Àdìsá ọmọ Aládìkún, kó ṣẹlẹ̀ sí mi àtúrẹ́ mi. Ìgbà táwa gbọ́ pé àwọn sójà ń bọ̀ lẹ́yìn.
Ẹ màá gbà yín ní mọ̀ràn kẹfà nìyẹn sílẹ̀, ẹ fà nìyẹn sílẹ̀. Ìgbà wo lẹ rí àwọn ẹbí Sunday Ìgbòho kẹ́yìn, olóyè Sunday Ìgbòho? Ìgbà wo lẹ rí wọn kẹ́yìn?
À ń ríra dáadáa, nítorí pé nǹkan tó jọ mí lógún kò ń ṣe pé lásìkò tí gbogbo kó tó di ìgbà tó bá yìí ṣẹlẹ̀ ní ohun tí mò ń bá bọ̀ o, tàjọ ń bá bọ̀ o, nǹkan tó jọ mí lógún kọ́ ni pé.
Ẹ sọ̀rọ̀ kan fún mi lẹ́yìn ẹni, kódà nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, wọ́n rẹ̀yìn àtìyàwó wọn lọ fún bí nǹkan ó sì yanjú tí sọ̀rọ̀ yóò fi ní consume. Mo rántí pé sọ̀rọ̀ yẹn fún mi.
Mo sọ, ṣùgbọ́n ẹ má bínú, gbogbo aṣọ kọ́lá sá lórun ni.
Ọ̀dà, ẹ fàárín yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà, gbogbo ẹ̀yin èèyàn mi, èyí ni ọ̀rọ̀ tí Mr. Jábélé tó gbé wá. Alukurani ni mi máa arákùnrin yìí rí lẹ́yìn pé mò ń gbúrò ẹ̀ nígbà tí mi wà ní adarí àjọ Ọ̀yọ́ State, tóun náà dẹ̀ ń darí local government yẹ. Àríra rí physical, òun lè rí mi o, bẹ̀tẹ̀ mi ò rí rí physically. Èyí nígbà àkọ́kọ́. Gbogbo ohun tó wí yìí, ó ti ṣépè fúnra ẹ̀. Ẹ dákun, mò ń fi ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sọra wa dọ̀tá kó lóye Sunday Igboho tó dé. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Gbogbo wa ò lè máa ṣe tán ẹni tó.
Ẹ̀yin èèyàn mi, èyí ni interview àkọ́kọ́ tí bàbá wa Akéwùgbà Gold tó ṣe fún brother wa Jambele, látàrí irọ́ bàǹtàbàǹtà tí awí kótókótó tó pamọ́ Mr Jambele wípé òun ló ṣe okùnfà bí wọ́n ṣe wá pa àwọn èèyàn sílé olóyè ọmọ Adéyẹmọ, pé òun ló dalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ. Wàhálà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí brother wa ìlànà hospital tó tún wá rí pé hospital yóò lè ṣe nǹkan kan fóun fún ara ẹ̀, ló pe bàbá yìí pé, "Ah, bàbá, ẹ gbà mí," nígbà tó jẹ́ pé ọmọ Yorùbá ti dìde tí wọ́n ti ń béèrè location yìí pé ńbo ló wà gan, ńbo ló wà, ńbo ló wà. Náà ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́ gbogbo èpè tó ṣẹ́ fún Awíkótókótó. Ẹja tó wá lọ sí kejì lẹ́yìn eléyìí. Àwọn ọmọ Yorùbá ní ẹ̀ ṣebí ọ̀dọ̀ èèyàn bí Ọlọ́run tí Bíbélì sọ pé àwa kò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà, ṣebí ibẹ̀ ló sá lọ. Àní ọ̀rọ̀ yìí ò tí ì tó, kò tí ì tó wá sẹ́ àti accept dájúdájú ibi tó ṣe ń sá lọ yìí, òun fẹ́ kọ́ gbà ẹ́ ni. Èrò o, ó gbọ́dọ̀ wá búra ní ìta gbangba wáyà pé kì í ṣe pé ìwọ ló dalẹ̀ ayé dalẹ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, gẹ́gẹ́ bí Awíkonko ṣe sọ, gẹ́gẹ́ bí Awíkonko ṣe sọ. Wàá bọ́ síta gbangba wáyà láti wá búra. Èyí ló tún máa mú jẹ́ kí n tún play fídíò kejì yìí láti jẹ́ kí ẹ̀yin ọmọ kóòtù òjìrè ó tún rí i. Lẹ́yìn yẹn, brọ́dà wa yìí ó wá wò pé, ah, ẹ ó dà, mi ò mọ̀ ń pa nǹkan tó à ń sọ ìṣe, èmi dẹ̀ ṣetán láti búra débi kíbi tí ẹ bá mú mi lọ. Bàbá wa Jámbélé ó tún ta mọ́ra torí pé gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, brọ́dà wa Jámbélé, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, brọ́dà wa Jámbélé kò lè àwọn ọmọ ẹ̀ ò tẹ́ni tó lọ sí school mọ́. Ó ti lọ withdraw àwọn ọmọ ẹ̀ ní school. Àwọn èèyàn ti fẹ́ lọ attack ọmọ ẹ̀ ní school lórí ọ̀rọ̀ ẹyọ kan tí Awíkonko sọ, látàrí pé kó lè make owó lórí YouTube ẹ̀, kó lè make owó káwọn èèyàn lè fún lówó, látàrí pé ó fẹ́ gba mic lọ́wọ́ ẹ̀, ó kọ̀ láti má fún ní mic, ó wá mú yẹn lọ́wọ́ wa ni ó dáa, ẹ̀ máa ṣe é fún ẹ bí mo ṣe máa ń ṣe é. Òun ló fi ju bọ́ǹbù yẹn jáde. Mo ní bàbá yìí sá lọ sọ́dọ̀ Akéwùgbà Gold fún ara ẹ̀, ló pe Akéwùgbà Gold pé, "Bàbá, ẹ gbà mí, gbogbo ọmọ Yorùbá wọ́n wà áfà mi o, wọ́n ti ń béèrè location mi, àwọn ọmọ mi ò lè lọ léèwé mọ́ lórí ọ̀rọ̀ tí Awíkonko sọ." Nígbà táwọn ọmọ Yorùbá tún rí, wọ́n tún yín mú sí pé ìwọ kẹ̀, ibi tó lọ yìí, àlè fojú àánú wù ẹ̀mí tó sá lọ yìí, torí pé Olódùmarè ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀. Àdéhùn máa wá búra níta gbangba wáyà látó máa padà lẹ́yìn ẹ, látó máa bọ̀ pé lóòótọ́ lódodo ẹ o ṣe nǹkan táwí kòńkó pè ẹ́. Arákùnrin ní kí lẹ fẹ́ kí n fi búra? Ẹ á ti pèsè nǹkan lẹ̀ tó jẹ́ nǹkan ìbílẹ̀ tó ní agbára tó yẹ pé tó o bá fi ṣépè, o ò ní rúlà, tó bá jẹ́ pé ìwọ ni. So ẹ̀yin èèyàn mi, Ẹ jẹ́ ká wò ó. Ẹ bàbá brọ́dà wa Jambele wa ní ọ̀dà nígbà tó ti rí bí ọmọ Yorùbá lòun, òun ò dẹ̀mọ̀ nípa kínní, ó yá, ìtẹ́ bá ti ní kò ń ṣe, òun á ṣe. Ẹ tún wo èpè mìíràn tí wọ́n tún gbé padà, tí wọ́n gbé sí orí Awíkonko, ẹ tún já gbọ́. Ṣé ti rí pé wọ́n fi nǹkan kan lẹ́nu?
Ẹ̀yìn ilẹ̀ kọ́gbọ́ o, ọ̀gẹ̀dẹ̀ àwọn tó yẹrí. Ògún bọ́ bọ́lákayé.
Ṣé ti rí nǹkan tó tó lẹ̀? Nǹkan tí Yorùbá nígbàgbọ́ nú ẹ̀rẹ́ o, ní Yorùbá ògidì ní o, láwọn ọmọ Yorùbá ògidì, àwọn nǹkan tó nígbàgbọ́ nú ẹ̀rẹ́. Bá a dẹ̀ ṣe gbọ́, gbogbo àwọn nǹkan tó wà ń bí ò lẹ́rọ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ngbà yẹn, àwọn nǹkan tó tó lẹ̀ ò lẹ́rọ̀, wọn ò ní ẹ̀rọ. Bá a ṣe gbọ́ngbà yẹn, láwọn tó lọ, wọn ni wọ́n tó lẹ̀ pé kò lẹ́rọ̀.
Ìgbà ọkọ̀ ọgbọ́n olóko aṣọ àdáyọ̀. Ṣẹ̀gó kọgbọ́ apá alákò. Òrìṣà tí mo lóògùn lẹ́rù. Ọ̀yà kò gbọ́ o, rírì. Eégún kò gbọ́ àbálá òkè. Orò kò gbọ́ ọmọ àgbàdùgbè. Ọ̀sán ìkò gbọ́ àbìlàmọ̀gún ṣẹlẹ́jọbí ẹ̀fọ́ra sí ìgbóná lẹ́sìn. Àwọn kan di pàpà. Wọ́n dẹrù tí èyí tèmi rù mí. Ẹ̀yin gbogbo ẹ̀yin kan tó kó tọ́ kó jọ sílẹ̀ yìí, ẹ̀yin nìkan láwo. Àtàwọn tó kúrọ́ mọ́ mi àtẹ̀mí ọ̀gbẹ̀rì ni wá. Abẹ́kẹ́ fojú àṣejì rẹ̀ lára àwọn méjèèjì. Wọ́n sọ ọ́ lákọ̀ọ́kọ́, wọ́n ní amúlọ̀bà ní mí. Tí n bá bá wọn ṣe rí ní ọ̀sán pamọ́ mi yìí, tí wọ́n ní mo láwọn tí mo kójọ táàfin dàlúrú yìí, kó tó tójọ́ 7 lónìí, ògùn kò mú mi. Ṣé ò bá rí bẹ́ẹ̀, ògùn kò bẹ̀rẹ̀ sí mú ọkọ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní kidnapper ni mí, Awíkonko ní kidnapper ni mí.
Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́ orúkọ Awíkonko, Awíkótókótó? Ṣe ń gbọ́ Awíkonko? Àwa mọ̀ pé èpè ló ń jà ẹsẹ̀. Wàá jókòó, wa máa sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́nu. Ìwọ wo, ìwọ wo? Ẹnu ẹ̀ ń dà? Ṣẹ́nu ẹ pẹ́tẹpẹ́tẹ yìí, ṣẹ́nu ẹ pẹ́tẹpẹ́tẹ yìí tó fi ń ba tàwọn ọmọ Yorùbá jẹ́, èpè ló ń jà ẹ́. Ẹ oní mo ṣe sọ pé tí n bá tó bá ń sọ̀rọ̀, tí n bá kọ̀ wù ẹ́, á náà ń sọ̀rọ̀ sí Yorùbá Nation, bá kọ̀ wù ẹ́, kọ̀ fọwọ́ lẹ́rán pé ẹni tí ò bá mọ̀ ẹ́, tí ò bá mọ̀ nǹkan tó ń ṣe ẹ́, ló lè máa gbé ọ̀rọ̀ ẹbí ẹni gbàgbà ọtí, àbí tó lè sọ̀rọ̀, tó lè sọ pé ah, ọ̀rọ̀ l'Awíkonko sọ yìí o, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Àwọn tó kàn ń jó data wọn níná, àwọn tó kàn ń sun wifi wọn, tí wọ́n kàn ń wù ẹ́ dànù ṣá. Ìwọ tó yẹ pé tó bá ní start, ò ní finishing, tó yẹ pé finishing yẹn gan ìbẹ̀gbọ́jọ àdánù tó máa fi lé ẹ kiri. Ìwọ àwọn àjòkó wa sọ pé òun sọ̀rọ̀ Yorùbá Nation, ó ní passport Yorùbá Nation, ó ní ọ́fíìsì wọn dà. Ìwọ lẹ́nu ẹ, lẹ́nu ẹ, ajálá jẹun rẹ, ajá ajálá jẹun rẹ, ẹ̀rù rẹ pẹ́tẹpẹ́tẹ. Ṣé ẹ ti rí ẹ̀rí ibi tó wọ́, tó wọ́, tó wọ́ brọ́dà wa Jámbélé? Ẹ̀rí ibi tó wọ́dé, ẹ̀rí ibi tó wọ́ brọ́dà wa Jámbélé, ẹ̀rí ibi tó wọ́dé. Ṣẹ́yìn náà ti ń gbẹ́ èpè látàárọ̀, ẹ̀ tí gbọ́n kankan. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
Ṣé ò bá rí bẹ́ẹ̀, ògùn kò bẹ̀rẹ̀ sí mú ọkọ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní kidnapper ni mí, Awíkonko ní kidnapper ni mí. Awíkonko ní kidnapper ni mí. Àwọn tí wọ́n ń jiyàn gbé gbowó. Tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́, kó tó tó méje lónìí, ògùn kò fẹ́ yàn mí lẹ́bẹ̀ẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, ògùn lákàyè ọ̀sìn mọ́lẹ̀, wọ́n á fẹ̀jà Awíkonko ilẹ̀ bẹ́ẹ̀. Àti àwọn tí wọ́n jọ di pàpá, àwọn tí wọ́n jọ di pàpá ọ̀rọ̀, àwọn kan dìde lórí ọ̀rọ̀ òṣèlú. Wọ́n ní ìlú ṣe lè di pé èmi ní ìtúsí alága, àwọn náà fẹ́ ṣe. Àwọn kan kóra wọn jọ, wọ́n ní àwọn fẹ́ máa forúkọ lẹ̀ gbowó. Lásán fún wọn pé ẹ má fi orúkọ lẹ̀ gbowó nínú àkáǹtì mi, ẹ máa lo àkáǹtì tí mi ń lò tẹ́lẹ̀. Ìyẹn la fi ṣẹ̀ wọ́n. Akọ̀wé àgbẹ̀ Adé Àgbò Táíwò, ó ní àtìgbà tí gbòòwò tí wá báyìí, gbogbo ṣájà bẹ́ẹ̀ tó ń ṣe kó wọ́n sọ pé ẹnìkan ṣá ẹnìkan, àgbẹ̀ yẹ ẹnìkan yẹ kó kí ni kò ṣe, ìyẹn ò sí mọ́. Ó jẹ́ ìkara fún tiẹ̀. Wọ́n wá lọ́ọ́ di papọ̀ àti dìran ọmọ Ọládòkun. Wọ́n lọ́ọ́ di ẹrù tí èyí tèmi rù mí. Kò sẹ́ni tó gbà mí o. Kí n kú bí ajá tí kú tòun tó gbóró, kí n kú bí àgbò tí kú tòun ti ọ̀rọ̀ lọ́rùn. Ìpakúpa báyìí ni ọkọ̀ máa pa ọkọ̀ lójú ọ̀nà. Tí ò bá rí bẹ́ẹ̀, láti òní lọ, gbogbo àwọn tó dúró tó láwọn bàmí ló kọjá yìí, kí wọ́n kú bí ajá tí kú, kí wọ́n kú bí àgbò tí kú tòun ti ọ̀rọ̀ lọ́rùn. Ìpakúpa báyìí lọkọ̀ pọ̀kọ̀ lójú ọ̀nà. Gbogbo eléyìí tó kù lọ́kàn wọn, wọ́n fẹ́ máa lọ wípé ibi tí bá ti búra, àwọn máa lọ bẹ ìṣòro ẹ̀tì mí. Tí wọ́n bá láwọ́ bẹ ìṣòro ẹ̀tì mí, bí adìẹ bá gẹ̀rẹ́ àbáyọ pàwùdà, bí eégún bá tẹ̀lé bá yóò pàwùdà, bí akẹrẹ̀gbẹ́ bá tẹ ẹnu omi òlòlọ́gbọ̀n fún ẹ̀. Asẹ́ mọ́mi ó pọ̀, ìgèrè mọ́mi ó jò ó, èsúrúgbó èkú lọ́dọ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ń dá dúró báyìí lórí Awíkonko. Dóònà gbogbo àsìkò tí brọ́dà wa yìí fi gbé ṣépè, òun náà rí lára, ṣùgbọ́n ó sàtọ̀ àwọn àgbà kan lọ, àwọn àgbà kan, àgbà kan táwọn náà wò pé wẹ́ a ò fẹ́ kú rẹ bí kò ṣe pé kò yè, ṣùgbọ́n ìwọ náà má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ló yá, lọ́tọ̀rọ̀ dáríjì, lọ́tọ̀rọ̀ dáríjì ní kíákíá báyìí. Àwọn nǹkan tó lè ṣe lélẹ̀ tó lè fi ru gbogbo nǹkan tó tí èpè tí wọ́n ṣẹ̀ yìí, àwọn nǹkan tó lè ṣe rè tó lè fi tètè rúlà. Lọ apologize sísìn, kó pa ohun ẹ̀ dà, kó pawó dà, kó táwo ṣe. Irọ́ tó pa, jẹ́ kó mọ̀ pé irọ́ ló pa mọ́. Jẹ́ kó mọ̀, jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ pé irọ́ ló pa mọ́ jámbélé. Ẹ̀yin èèyàn mi, mi ráyè láti máa sọ pé mò ń gbé fídíò yẹn náà tó wà tá a tún play ẹ̀, ẹ ti rí. Ṣé ní gbogbo àwọn àfihàn tí mò ń ṣe yìí, mò ń ṣe torí àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ Yorùbá Nation, tí wọ́n rí fídíò tó ṣe nípa bó ṣe bully wa, bully passport wa, ṣoríṣiríṣi nǹkan, táwọn èèyàn wá ń padà ń pè mí pé bàbá àròlé, ẹ gbọ́ program Awíkókó yìí ni. Àwọn ni mo torí ẹ̀ ṣe fídíò yìí, sódà tó bá di ọ̀la, táwọn bá wá rí, tó bá tún rí tó tún ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn á ti lè yé wọn pé ọ̀nà àti jẹ́ ní program wo ni mo tún máa jù ú lẹ̀ táwọn èèyàn tún máa sáré sí mi, tí wọ́n tún sáré máa wò mí. Ẹ̀ ń tó ń ṣe Awíkóńkó nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ohun tí ọba mi Èdùmàrè jogún fún ẹ kò lè lò tán títí tá fi dàgbà dògbò nílé ayé tá fi lọ, ní tí Olódùmarè gbélé lọ́wọ́ ní àwọn ètò tí Ọlọ́run ọba tó ṣe fún arákùnrin yìí. Ah, Awíkókó ó mà ní ẹ̀bùn o, ẹ̀bùn tó Olódùmarè fún Awíkókó ò lè lò, ó tún máa fi léwọ́, ó máa fi sílẹ̀ fọmọ ni pé ọmọ mi jọ̀ọ́ má.